Àfisco ti gbèdé èrò yà wá o. Ṣúgà ṣúgà eléyìí yàtọ̀ ara ẹ̀ gbọ́. Ìgbà tí ẹ̀dá ló lé ayé mọ́ kò já púpọ̀ o. Ohun tẹ́nìyàn gbélé ayé ṣe kórí ó jẹ́ ògbéni. Ṣúgà ṣúgà ṣúgà, ayọ̀ ìdùnnú ni mo fẹ́. Ṣúgà ṣúgà ṣúgà, ọ̀rọ̀ mi kò dùn bí oyin. Ṣúgà ṣúgà ṣúgà, ayọ̀ ìdùnnú ni mo fẹ́. Ṣúgà ṣúgà ṣúgà, ọ̀rọ̀ mi kò dùn bí oyin. Ohun tí mo bá dà nílé ayé o kò tẹ́ mi lọ́rùn o. Ìgbà ayé mi àtẹ́lẹwọ́ rẹ ló wà Ọlọ́run. Ọgbọ́n ẹ̀dá kò níye tó gbà mí o. Ìjíǹjí mi jẹ́ ń gbádùn kalẹ̀ tún sàn mí.
Bọ́sẹ̀! Bọ́sẹ̀!
Ṣúgà.
Níbo ló wà? Mi ò mọ ibi tó gbà lọ. Bọ́sẹ̀! Bọ́sẹ̀! Máa! Ṣé orí ẹ̀ ò pé ni ó kà mí lóhùn?
Ẹ má bínú.
Níbo ló lọ?
Mo lọ ṣe nǹkan lẹ́ńkùlé mi.
Ìyẹn ṣe kan yẹn kù. Anyway, mo tún jáde ńsìn. Make sure pé o ti sóúnjẹ tán kó tó dé.
Mo ti gbọ́ màá bẹ́ẹ̀ ni.
Ẹ níbo ni wọ́n ti ń fòbọ̀ sí ẹ o?
Ẹ má bínú ma, mo sáré lọ sí Gani ma.
Ó sáré lọ ṣe gá. Ojoojúmọ́ ọjọ́ ayé tiẹ̀ ló máa ń ṣe gá. O ní láti wà very careful o. Tó bá wà careful máa sáà kẹ́ ń bíbá. Mi ò ráyè gbogbo òṣì yẹn o.
Àfisco ti gbèdé èrò yà wá o. Ṣúgà ṣúgà eléyìí yàtọ̀ ara ẹ̀ gbọ́. Ìgbà tí ẹ̀dá ló lé ayé mọ́ kò já púpọ̀ o.
Hello?
Ohun tẹ́nìyàn gbélé ayé ṣe kórí ó jẹ́ ògbéni.
Kí ló porúkọ ẹ̀? Ọláìtàn Sugar. Oh, jẹ́ kó wọlé, jẹ́ kó wọlé. Yeah, jẹ́ kó wọlé.
Ṣúgà
Ṣé?
ayọ̀ ìdùnnú ni mo fẹ́. Ṣúgà ṣúgà
Hello.
ṣúgà
Ẹ káàsán.
Àbí ìwọ ni Láìtàn tá jọ sọ̀rọ̀ lórí fóònù?
Exactly.
ṣúgà ṣúgà
Thank you.
Sugar, sugar. Ó dùn gan o.
Ẹ ṣé, thank you very much.
Ẹlẹ́yinjú ẹgẹ́, bí mo ṣe rí ẹ báyìí dúró ẹ gbá gbogbo ọkàn mi ni. Àfi bí kí n máa pọ́n ẹ lá.
Ah ah, kí ló dé, kí ló lè tó yẹn?
Ohun tí mo rí ni.
Ẹ wo chairman, business ni mo bá wá.
Dáná, inú mi á dùn sí business yẹn. Let's go straight to business.
Very good. Tí mo bá máa hang out pẹ̀lú yín, ó máa cost yín ní ₦5 million.
₦5 million.
Yeah. Ṣé ẹ rí mi ni? Ẹ wò mí láti òkè dé ìsàlẹ̀ mi. Look at me. Ṣé mo worth ₦5 million? At least owó ló mú mi dán now.
Owó ọ̀tẹ̀. Ó jù bẹ́ẹ̀ lọ.
So, thank you.
Ó jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀.
Okay, thank you.
All right, you're welcome. Kí wàá ní mode of payment ẹ báyìí?
In cash.
O fẹ́ check?
I don't want.
Cash. Fún a few minutes. Ó di 5 million gan lọ.
Thank you, ẹ ṣé.
Àfisco ti gbèdé èrò yà wá o.
Sugar.
Ṣúgà ṣúgà eléyìí
Ó dàbí ẹni pé lè fẹ́ kówó lẹ̀ sharp sharp.
Of course, trust me now.
ara ẹ̀ ìgbà tí ẹ̀dá ló lé ayé mọ́ já
Mo tẹ̀ ti gbọ́ gist ẹ̀, mo gbọ́ pé iṣu wà lọ́wọ́ ẹ̀ dáadáa. So mo máa drop.
ohun tẹ́nìyàn gbélé ayé ṣe orí ó jẹ́ ògbéni.
Sugar, sugar.
Ṣúgà ṣúgà ṣúgà, ayọ̀ ìdùnnú ni mo fẹ́. Ṣúgà ṣúgà
Ẹ kúlé mà. Oh, báwo ni?
Fine ma.
Ṣé wàá okay? Mo báwo níbi tí mo rán ẹ lọ?
Mo ti parí everything.
Okay, o lè wọlé kó lọ rest.
All right.
ṣúgà ṣúgà
Oúnjẹ yín ti ready ma.
Oh, o lè lọ set table. Mo ò ní pẹ́ ṣe tán.
Kó dùn bí oyin. Ohun tí mo bá dà nílé ayé o, kó tẹ́ mi lọ́rùn o.
Àǹtí, mo ti ṣe tán mà.
Ìgbà ayé mi àtẹ́lẹwọ́ rẹ ló wà Ọlọ́run.
Ẹ ṣé o, èló lówó yín?
4,000 ni mà.
Ọgbọ́n ẹ̀dá kò níye tó gbà mí o. Ìjíǹjí mi jẹ́ ń gbádùn kalẹ̀ tún sàn mí. Ṣúgà, ṣúgà,
Ẹ ṣé gan.
ṣúgà. Ayọ̀ ìdùnnú ni mo fẹ́. Ṣúgà, ṣúgà, ṣúgà.
Àǹtí, guy kan béèrè yín ta, wọ́n lóun jẹ́ Kọ́lá.
Kó dùn bí oyin.
Kọ́lá.
Yeah.
Ṣé mo mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀?
Mi ò rò bẹ́ẹ̀ torí mi náà rí ojú yẹn rí.
I'm sure.
Yeah.
Báwo ló ṣe rí?
Yeah, okay.
Ṣó gbé ride wá ni?
Yeah.
Okay. Sọ fún pé 5 minutes I'll be done. Kó fún mi 5 minutes.
All right.
Àfíìsìkò ti gbede èrò yà wá o.
Hello.
Ṣúgà ṣúgà eléyìí yàtọ̀
Hi.
Oh, sit down.
ara ẹ̀ gbọ́.
Thank you. Thank you.
Mi ò rò pé mo mọjú yìí o.
Ah, ó possible, ó possible. A ti pàdé rí ní Club 9.
Oh, really?
Yeah.
So what can I do for you?
Lórí àjọsọ tiwa mo fi wá síbí.
So, wa lóra àjọsọ.
Ah, alórí àjọsọ. Alórí àjọsọ. Ó sọ àwọn ọ̀rọ̀ kan gbà yẹn, but mi ò fi ṣèbínú o. Mo fi ṣèbínú because ó dàbí advice mi ni. Tó ní mo gbọ́dọ̀ wà buoyant enough nítorí gbé jáde.
Oh, thank God. It's my buoyant nsìn.
Ah, nísìnyí Ọlọ́run ti ṣe o.
Oh, that's nice. That's very good. Oh, congrats.
Thank you, thank you, thank you.
Congrats. I'm so sorry, eh?
Ah, no, ah, mi ò bínú, advice ni.
Oh, so where do we start from?
Torí àjọsọ tiwa náà mo fi wá.
Okay.
Ó mọ kí nǹkan tó bá ń wúyàn jẹ, èèyàn gbọ́dọ̀ délé lérí ẹ̀ ni. Ìgbà tọ́lọ́run ẹ̀ tí wàá ṣoògùn ẹ̀ ń sìn, mo fi ń sáré bọ̀ mi.
Okay. Sorry if I may ask. Èló ni o ti wá wọ̀ tán sìn?
Ah, mo ṣe ẹ̀jẹ̀ ọ̀tá ni o, má jẹ́ n purọ́ fún ẹ, mo ṣe ẹ̀jẹ̀ ọ̀tá kan ni. Mo worth ₦5 million.
5 million. Congratulations.
Thank you, thank you, thank you.
What do we do now?
Ah, anywhere ni o, anywhere tó bá fẹ́ ká bẹ̀rẹ̀ ni. Ah, the ball is in your court. Anywhere, I can do anything for you. Anywhere.
Okay. Oh, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ change àwọn furnitures nínú ilé mi. Ó ti pẹ́ tó ti wà ń bẹ́, ó dẹ̀ ti sú mi. I need a new one.
Ṣé o mean our furniture sílẹ̀?
Yeah.
Ah, anything tó bá ti fẹ́ ṣe, anything, má ṣe fún ẹ.
Thank you. Èyí tí mo rí tí mo like, ó cost ₦3 million. You can't do that.
No, ah, no, how much is ₦3 million? Kí ni mo lè ṣe fún ẹ? Kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ. Nǹkan tí mo kàn ń rò ni pé mo kí mi lè gbé cash. Ṣé o máa ń check?
Oh, mi ò mind check. Owó ti pé ni, owó lówó ń jẹ́.
Okay, ẹ fún mi ní one minute. Yeah. Sorry, orúkọ ní kí n kọ sórí check náà.
Ọláìtàn Sugar.
Ṣúgà ṣúgà eléyìí yàtọ̀ ara ẹ̀ gbọ́.
Ọláìtàn Sugar. Okay, one minute.
Ìgbà tí ẹ̀dá ló lé ayé mọ́ kò jà púpọ̀ o. Ohun tẹ́nìyàn gbélé ayé ṣe kórí ó jẹ́ ògbéni. Ṣúgà, ṣúgà, ṣúgà. Ayọ̀
You're back.
Yeah, this is it. ₦3 million.
3 million naira.
Exactly.
Thank you so very much.
No, ah, man, don't mention. You're welcome.
Ṣé gan.
Yeah.
Oh, so what do we do now?
Mi ní tẹ́lẹ̀ jẹ́ Friday. Mo yẹ pé ká hang out lálẹ́ yìí. Mo mọ̀ ká kọ̀ wá ń gbòòrò káyọ̀ ríyàn gidi pẹ̀lú mi, sugar, ìtẹ̀ gbà yìí dáadáa.
Hang out. Hanging out.
Yeah.
But ó fún mi 3 million sí ìyẹn ò ní pé ká sáré hang out lálẹ́ yìí now. And besides, hanging out me with any man ó máa cost ₦5 million on its own. Ìwọ rẹ̀ ń sìn ó worth ₦5 million. Out of the ₦5 million, you've given me ₦3 million voluntarily, which is mine already. Thank you for that. I'm so grateful.
Don't mention, don't mention.
So you're left with ₦2 million. My advice ẹ pé ₦2 million tó kù yẹn, you understand? Kó Kó o ṣiṣẹ́ mọ́, you get. Sáré, I trust you now, you can do better. Tó bá ti ṣiṣẹ́ mọ́, tó bá ti gbé pẹ́ẹ́lí díẹ̀ sókè, you come back to me, then we talk business. Are you okay?
Very okay. Very okay. Nǹkan ṣe jẹ́ kí n tètè máa lọ.
Oh, very good. Oh, come, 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 not so fast. Come give me a hug. For the 3 million naira. So when you bring more, you do more. Yeah. Bye.
Okay.
Take care. Drive safely. Be good. Bye. Trust me. 3 million naira. Tètè lọ sán sí báǹkì nsìn. You understand? Tó bá dẹ̀ jẹ́ pé wèrè ẹ̀ bóyá bounce check ló fún wa. Òun àtàwọn EFCC ló ní problem.
Ayé bákà ti bàjẹ́, àwọn èsì ti já àwọn wèrè bọ̀. Ọ̀rọ̀ wọn gan yìí wọ́n. Ìyá kọ́ mi.
Officer, àwọn ni.
Mr. Tunde Adebayo, you are under arrest.
Dọ̀tun, kí ni problem ẹ̀ náà? Arrest mi fún mi, kí mo ṣe?
Officer, arrest this man now.
Ẹ à ní ẹjọ́ kan láti bá yín rò níbí. Tẹ bá dé station wa, ẹ máa mọ nǹkan tẹ ṣe. So maximum cooperation la need.
Ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó dé?
Kò yé mi fún Dọ̀tun, mi mọ nǹkan tó ní mo ṣe fóun o.
Kò sí problem, a kò ní ìdọ́kọ̀ yín station wa ni.
Fún kí ni?
Tẹ bá dé station wa, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ sọ̀rọ̀ jàre, mo ní ẹ náà ọmọkọ mi lọ sí station mi ní kí ló ṣẹlẹ̀ ní tó bá dọ̀hún, bó ló ń dé, níbo ló ń lọ?
Ẹ dùnú, ẹ kàn ń pe station yìí, station yìí. Kí ni bọ̀bọ̀ yìí, kí ló ní mo ṣe fóun? Kí ni mo ṣe fún ẹ, Dọ̀tun?
Kí ni gbogbo eléyìí náà? Ṣé ẹ̀ mọ́ṣẹ́ ibi iṣẹ́ mọ́ ni?
Tẹ bá dé station wa, gbogbo nǹkan tẹ ṣe ẹ máa mọ̀.
Ẹ take it easy, màá tẹ̀lé, màá tẹ̀lé. Take it easy. Bá mi pè lọ́yà Kúyẹ̀, sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Lọ́yà.
Lọ́yà Kúyẹ̀ bọ̀dá dé, ẹ bá mi.
Ok.
Ẹnì ṣó náà, ẹnì ṣó, ẹnì ṣó.
What's your problem?
Mi ò torí gbogbo ẹjọ́ o, ẹnì ṣó.
Ẹ police station bo ni? Ẹ wá police station bo ni?
Ọ̀gbẹ́ni Túndé, ó ṣàfẹ́ jẹ́wọ́ ládùúgbò gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bẹ́ẹ̀ sọ látẹ̀kàn. Ó jẹ́ jẹ́wọ́ kalẹ̀ ẹ̀pọ̀ ẹ̀ ń bí. Àìjẹ́bẹ̀ wàá yìí ti ara ẹ o.
Ẹ officer, ẹ jọ̀ọ́, ṣé mi ìṣá ní paramọ́ra mi? Mi mọ ọkàn pa mátà tí máa yẹn sọ ìdọ̀tún, mi mọ ọkàn pa kíní.
Ẹ̀gbọ́n Túndé. Báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Document yìí báwo ló ṣe wá miss? Àbẹ tí gbàgbé tí document yẹn wọ́ọ̀tì over ₦90 million. ₦90 million.
Ṣé kí n parọ́ mọ́ra mi? Àní mi mẹ́ni tí ń pa document, kí ni òkè, kí ni mo fẹ́ fi ṣe é sí?
Ọ́fíìsì ló máa ń wà náà.
Ẹ mi ò jiyàn pé ní ọ́fíìsì mi kan ló máa wà, but ó wà ní ọ́fíìsì yẹn mi pé mi mú after all tí bá lọlé, ó láwọn tó máa ti ọ́fíìsì and ẹnu gate, wọ́n máa search everywhere tábà ní bóyá kíní.
Kí lè ṣe? Tí bá fẹ́ gbé jáde, ṣé ẹ mọ bẹ́ẹ̀ lè gbé jáde àbí? Èyí ìlú la fẹ́ rí o, ọ́fíìsà, ọ́fíìsà, ṣe rí gbogbo ọ̀nà kọ́nà tí document yẹn máa fi jáde, òun ní kẹ́ wá o, òun ní kẹ́ wá o. Ẹ fẹ́ jẹ́wọ́ àbí? Ẹ jẹ́wọ́ tipátipá.
Ṣó ti gbọ́? Ó ní gbogbo ọ̀nà tá a bá mọ̀ láì jẹ́ pé kò jẹ́wọ́, ó ní ká lò fún ẹ. Tọ́ṣọ́ lórí ìfàsí yẹn, ọ̀nà ìta bá tọ́ṣọ́ ẹ̀ tó ń bí wàá jẹ́wọ́, ọlẹ́dàá gbọ́.
Tọ́ṣọ̀. Èmi láìkí sham rọ̀bà.
Ọ́fíìsà.
Ó ga ọ, kí ni nǹkan tó wá fẹ́ ká ṣe báyìí?
Mummy, mo kàn fẹ́ kẹ́ bá mi bẹ̀ daddy náà ni kò tiẹ̀ jọ nítorí Ọlọ́run, kó bá a dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn jọ máa.
Kọ́ máa ń dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìwọ náà wò ó fúnra rẹ̀.
Láti ọjọ́ tẹ́ ti kúrò ń bí báyìí, kẹ́nìkan ní má padà wá síbí. Ìwọ náà fọ̀rọ̀ ṣírò ara ẹ wò. Tó bá yẹ pé ọmọ kan ló ṣerú ẹ̀ fún, ṣé inú ẹ̀ máa dùn? Àbí obìnrin kan ni ẹ́?
Ẹ má bínú.
Kí ọjọ́ mo wá bí sọ bẹ̀rẹ̀ sí ní bèbè òun rálẹ̀ kán jọ kán bá idá sọ̀rọ̀ tó wà lẹ̀.
Ìyá Túndé, mo gbé owó àtọmọ ní ẹ lọ́wọ́. Mo regret láyé mi pé mo fẹ́ fún wọn. Mi ò yọ ọ̀rọ̀ yìí sọ. Sórí yálà ọkùnrin yálà obìnrin, tí bóyá ọmọ ló jẹ́ obìnrin tó wọlé ọkọ tó bá rántí àwọn òbí ẹ̀, ọwọ́ ọkọ ẹ̀ ni wọ́n bí ọkọ ẹ̀ dáadáa ni. Tó bá ṣe pé ọkùnrin náà ló bá rí tó hùwà tó tọ́ sáwọn òbí ẹ̀, ẹ lọ wádìí ìyàwó yìí dáadáa, ọmọ tán bí rè ni wọn ò bí wò dáadáa.
Now, ṣé ọ̀sẹ̀ ni mo fẹ́ pè ní àbóṣù àbí ọdún? Throughout last year, mi ò fojú mi kan ìkankan nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Ẹ má bínú sá.
Òun agbéra òun bọ̀ ń sìn ín. Ó lẹ níṣòro. Irú ìṣòro wo ni mo mọ̀ tẹ́ ní? Ta ni mo mọ̀ tẹ́ ṣẹ̀? Ṣé wọ́n sọ pé àwọn alákóbá yín ni? Dá mi lóhùn. Gbogbo ọmọ tó bá wà láyé tí ò bá tọ́jú òbí, ó ń gbìn èso kalẹ̀ fúnra ẹni. Gbogbo nta bá dé gbìn láyé la máa ká. Ọlọ́run á máa wọlé àkọ́kọ́ yìí pé gbogbo ìgbésí ayé mi mo ná lórí àwọn ọmọ mi ni. Tọmọ kan bá wà ní position kan tó wá sọ pé bó ṣe wòun pé kóun ṣe ni pé ẹ àwọn òbí yìí ò jẹ́ nǹkan lọ́dọ̀ òun. Tí kì bá ṣe pé mo ro ti Ọlọ́run ọba àti pé ẹ̀sìn ìjọba lọ́wọ́, ó yẹ kí n máa gbé ń ṣépè ní.
Daddy, ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá.
Náà jẹ́ kí n sọkọ fún ẹ. Má jẹ́ kí n rí ẹ nínú ilé mi yìí.
Ah, mọ́mí.
Èmi tó bá gbà ẹ́.
Ah, ẹ jọ̀ọ́ sá, daddy, ẹ má bínú sá.
Mi ò fẹ́ o. Láti wákàtí yìí lọ, mi ò fẹ́ rí ẹ rárá and now get out of my house.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Wọ́wọ́wọ́. Ìwọ náà ṣì máa lọ́nà, ṣó ti gbọ́? Tínú wọn bá lọlẹ̀, àwọn nǹkan tá a máa ṣe sí. Ṣì máa lọ́nà o.
Jáde kó bí gbogbo tó ń kẹlẹ̀ láyé yín, ẹ má mọ̀ mi. Máì kiri ẹbí mọ́, máì kiri ẹbí mọ́.
Àní oṣù orí pé inú ń bí wọn, inú ń bí wọn lọ́wọ́. Inú ń bí wọn yẹ kó ṣe nǹkan tí ò dáa. Níranù. Tó bá yẹ pé lẹ́yìn bọ̀kọ̀ ẹ̀ sọ̀rọ̀ ni, ṣé ọgbọ́rọ̀ yóò ní dà yìí tó fi máa wá síbí? Agbọ́kọ lórí gbogbo ẹ̀. Ẹ wo kí ni nǹkan tẹ́ ní kí n ṣe fún yín jàre.
Ibo ló lọ látànà tó ẹ̀ṣẹ̀ ń bọ̀ ayé láàárọ̀ yìí?
Daddy, mi ò like, mo ti ní kẹ́ máa béèrè irú àwọn béèrè yẹn lọ́wọ́ mi mọ́. Mo ní kẹ́ máa béèrè lọ́wọ́ mi. Mi ò kí ń ṣọmọdé náà. Ṣé mi járòbó ni àbí mo jọmọ ọwọ́? Ah, mo lè tọ́jú ara mi náà. Ẹ máa béèrè question yẹn lọ́wọ́ mi mọ́. Mi ò like ẹ̀, mi ò like ẹ̀. Nǹkan tí bá like máa sọ fún yín. Mi ò like ẹ̀.
Ṣé o gbọ́ èsì tí ọmọ ẹ fún mi? Mo bèèrè lọ́wọ́ ọmọ ẹ pé látànà tó ti jáde nílé, ibo ló ti ń bọ̀? Èsì tó fún mi ló ń gbọ́ yẹn o.
Ṣọlá, ṣé kìí ṣe pé nǹkan kan ń ṣe ẹ́? Ṣé kìí ṣe pé o ti mú kankan bí tó ti ń bọ̀? Ṣé ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ sílẹ̀ sí i, ṣé èsì tó yẹ kó fún wọn nìyẹn? Ó yẹ dọ̀bálẹ̀ kò ní kó má bínú.
Èmi náà ní kọ́ máa sọ̀rọ̀ ẹ̀ fún mi, ó máa ń tọ̀ṣà àtì mi gan àti pé mo ṣọ ọmọkùnrin ni mí náà, ẹ má bínú. Má bínú, mo ní ṣe irú ẹ̀ mọ́, mi ní sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Dáàdì, ẹ má bínú.
It's okay. That's all right.
Ọkọ mi bá wà níṣẹ́, kò sí wàhálà.
Mo wà ní támákì, mo sì fit, everything ṣì ń lọ.
Mo jẹ́rìí ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ah, ó tiẹ̀ dùn mí tó sílé lánàá.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ lálejò. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni o.
Wá síbí.
Ó wá bí. Ló bá dé ló bá ń sunkún bí egbére.
Àbáyé ẹ̀ fẹ́ dà ní. Orí ẹ̀ dàrú ni. Kí ló tẹ̀ wá pè mí? Kí ló wá ṣe? Kí ló lóun fẹ́?
Ló bá kẹjọ ló bá rò ní pẹ́pẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yìn ọlọ́pàá mú ọkọ òun o. Torí náà kémi àti dádì ńkọ́ káwa lọ gbà òun sílẹ̀ o.
Wọn lókun kàn fi kọ́ daddy lọ́rùn, kàn fi kọ́ ẹ̀yìn lẹ́sẹ̀, kọ́ wọ́n wọn lọ sí police station. Nísìnyí lọ́mọ kó àwọn ẹlẹ́bí àbí? Nísìnyí lọ́mọ kó àwọn ní family. Nígbà tó ń dùn, tó ń dán, tó ń náwó, tó ń ṣe yanfuyanfun, wọn ò rántí àwa. Ẹ̀gbọ́n mi gan, orí wọn ti dàrú ṣá, orí wọn ò pé. Ọlọ́run, wọ́n gbàgbé ni. Àjọ jókòó síbi àtàwọn ọ̀sùn, tá à ń jamọ lọ́tún, tá à ń jamọ lọ́sì, tá à ń lọ, tá à ń bọ̀, tá à ń lọ, tá à ń bọ̀. Wọ́n á wà ọ̀rọ̀ àìsàn tán, wọ́n á gbàgbé family, wọ́n á ní problem sí wọn. Ọlọ́run, àmútẹ̀jẹ́rìí iná daddy gan jẹ́ sọ pé àwọn fẹ́ dìde.
Ìgbà inú ẹ sọ̀hún jàre. Ẹnu sọ̀hún ní kàtìkàtì, kí ló ń sọ tẹnu ẹ dùn? Kò kí ń ṣe pé mo jọ rán méjì léwe ni. Mo jọ rán yín léwe náà. Àbádúró tí mo rán ẹ lórí tó ẹ pé bóun ṣe ní sùúrù tó ń kàwé tiẹ̀, ìwọ náà bá ní sùúrù tó kàwé tiẹ̀, tóun ò bá tiẹ̀ lánàá, ṣé wò ní lánàá àmì méjì?
Daddy, mo ti ní ká máa sọ kínní yẹn mọ́, ó máa ń dàbí repetition ni. Tẹ́ bá dẹ̀ ti sọ́jú ẹ̀ reach anti climax, kò yé yín sìn. Nǹkan tí mò ń sọ ni pé ẹni tí ò bá kàwé yín ò ní kó má lówó lọ́wọ́. Àìmọ̀ ẹni tó kàwé tí ò lówó tí wọ́n jẹ́ pé okay na okay. Ẹ̀gbọ́n mi tó kàwé sìn ṣọ́lá àánú yín lójú ni ṣe bóun náà ni òun náà nìyí nà á rí.
Ṣé o ní slippers lẹ́sẹ̀ tó lè kó bòmí létí?
Mi ò lè nà yín, mo kàn ń explain ọ̀rọ̀ fún yín bó ṣe ní mo ní kí n yànnà náà ọ̀rọ̀ ni, mi ò lè nà yín, kò possible.
Ẹ wò dáàdì, ẹ̀yin náà má máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́ bí ò bá kàwé.
Ó ṣàn ṣe wọ̀nba díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o. Tí bá ní kẹ́ fún mi lówó ń gbà mí tẹ́ bá fún mi, òun ló máa ń fún mi ń taṣẹ́rẹ́ o. Mo dẹ̀ mọ̀ pé ó máa fún mi ń tójú yẹn lọ.
Àbẹ́ẹ̀ ni ìyá máa ń jù wọ́n ní táńṣó tó bá dẹ̀ ti dìbọ̀ kí àyè náà jẹ́ ń bẹ̀ Ọlọ́run.
Àmín.
Àtọ́ ẹ̀ tì. Kí ni mo wí? Bẹ́ẹ̀ ni mo sọ. Àtọ́ ìwọ àtìyá ẹ̀ tì. Sọmọ pé mi ṣe ń sọ̀rọ̀ yìí. Mo lè ń sọ fún ẹ láti wákàtí lọ. Tí o bá lọ wá iṣẹ́ gidi, kó lọ wá ṣe. Kó níṣẹ́ gidi lọ́wọ́. Àárín mi pẹ̀lú òní tó láéláé.
Ẹ fi gbogbo blasphemy lẹ̀ jọ, ẹ fi gbogbo blasphemy lẹ̀. Pẹ́kú tó má dàn.
Wò wá ń bì báyìí, jẹ́ ká tún èrò ara wa pa. Ṣọ́rọ̀ mi ti yẹ, bóyá kí wọ́n náà rò kó padà sí skul, kó kú lọ kàwé ẹ̀ kí inú bàbá ẹ̀ lè yọ sí ẹ.
Ọlọ́run ò ní jẹ́ backward never. Èmi Olúṣọlá padà sí school. Kí lẹ̀ ń sọ yìí náà? Àwọn ẹgbẹ́ mi ń kàwó kẹ́mi padà lọ kàwé. Ọlọ́run, ọ̀rọ̀ yín máa ń dùn mí gan ṣá o. Ẹ believe gan nù ìwé ṣá. Ìwé ìwé. Ah, kí ni mo fẹ́ fi ṣe? Ọlọ́run jẹ́ máa lówó òkè, máa dẹ̀ jọ yín lójú. Daddy náà máa jọ wọn lójú bó ṣe wà yẹn. Máa jọ, máa ní owó, máa ní owó wá nílé. Ah, Ọlọ́run, ẹ ti kàn mí léwu gan o. Kí ni mo lè gbàgbé sínú ilé tó lè dùn mí náà? Nothing, okay. Ọlọ́run tí màá lówó kẹ́ pè mí lọ, màá lówó.
Ẹ ọ máa wá ọ máa lówó, níbo ló wà lọ?
Ẹ má bí mi o, ẹ má bí mi o, ẹ má bí mi o, ẹ má bí mi o.
Ṣọlá! Ṣọlá! Ẹ bàbá Ṣọlá o, ẹ wá wo, ẹ wá wo Ṣọlá tí ń lọ o.
Ohun tí mo bá dà ní ilé ayé o, kò tẹ́ mi lọ́rùn o. Ìgbà ayé mi àtẹ́lẹwọ́ rẹ ló wà, Ọlọ́run.
Ó ga ọ. Àgbà tí gbẹ̀rọ àgbà tó escape fàájì, ṣé kò yíwọ́n wà rántí fún wa ní gbogbo ilé?
Báyìí fi gbèrò lẹ̀ náà. Ṣé tí gbèrò bá wá ṣé àlè sanwó ọtí ara fúnra wa ni? Fi gbèrò lẹ̀ náà. Àwọn ọmọ tí àdé sọ kò bá jẹ́ dé level yẹn náà. Àkàwá lè rántí fúnra wa. No, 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 kò bá jẹ́ dé yẹn.
Ṣọlá, kí ló ṣe ẹ́ ná? Orí ìgò karùn-ún ló máa ń lọ yìí. Èmi àti Jamiu ìgò méjì méjì láyé mu. Ṣé kò sí nǹkan tó ṣe ẹ́ ṣá? Má para ẹ̀ bọ̀bọ̀, take it easy o.
Ṣọlá, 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 kí ló dé gan? Ṣé ìwà àti dáríjú ti ní issue ni? Because mo ló ti pé tẹ́ bá ti ní issue ló máa mọtí ẹni àbá. Kí ló tó kàn mọtí bíi pé kò sọ̀lá, kí ló dé?
Fi bàbá yẹn lẹ̀, nǹkan tó ń wọ̀n lọ ń ṣe, nǹkan tó dẹ̀ wọ́n lọ ń sọ. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà yìí, èmi ò rán wọn. Kò yẹ ẹ́ sìn, kí ló fẹ́ tà, ẹjọ́ dẹ̀ ló fẹ́ rò. Ẹ bàbá yẹn ń wọ mí lẹ̀ anyhow ni. Mi dẹ̀ jẹ́ ń ṣọmọdé. Pé èmi ò ríṣẹ́, èmi ń ṣe ní tí mo ń ṣe nǹkan tó bá wù mí ẹni àwọn nǹkan tó bá wù mí ni máa ṣe náà. Mi ò ń ṣọmọdé, mo dẹ̀ mọ orí mi dẹ̀ pé. Àbẹ́ ẹ̀ gẹ́tì nǹkan tí mo sọ sí tí wàá pọ́ rí mi pé ṣé màá jókòó síbi àmọ́ máa mọtí pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi kó kárùn-ún mo ti mú yìí náà. Ẹ̀yin dẹ̀ mú méjì méjì, mo wà alright. Bí mo rẹ̀ ṣe wà, máa jọ wọ́n lójú, máa jọ wọ́n lójú. Ẹni iṣẹ́ tí bá ti rí tó bá kàn máa wé máa ṣe, máa jọ wọ́n lójú, máa lówó lọ́wọ́ náà. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ìtumọ̀ máa ga gan.
Ṣàrọ̀ra, because ilé ayé kò pé méjì o, ayé kan ló wà. Just take it easy ẹ. Ìwé tó ṣe mọtí ẹ̀rù ń bè mí o. Ìjọba rẹ̀ ti lọ ṣe kí ni máa yá dànù ni o. Ẹnu ẹ̀, please, abeg.
But ó yẹ kí dáàdì náà lè understand. Bọ́n graduate tó wà ń tàn sí wọn ò ríṣẹ́. Àwọn míì nínú wọn ló ń kọ́ṣẹ́ ni. Ó yẹ kó lè understand.
Ìrọ̀lẹ́ má jẹ́ kó understand, kó lè nà án, iṣẹ́ ò lè tó bẹ́ẹ̀ yẹn. Ẹ tó bá wù kó máa jà, ayé kan ló wà. Ayé kan tó dẹ̀ wà yìí, ó ní dandan ká ṣe fẹ́ tó ní ẹ̀ bá pé, ẹ tó ní ẹ̀ bá pé kó má ṣàyè.
Fọlá. Báwo ni ṣe wà Káàárọ̀, báwo ni ẹ gbẹ?
Ọ̀gá, ẹ káàárọ̀ sà. Dáadáa sà. Excuse me, sir. Ọ̀gá ní kí n fún yín lẹ́tà yìí.
Lẹ́tà.
Bẹ́ẹ̀ni.
Kí ló wà bẹ̀?
Lẹ́tà ni ọ̀gá ló ní kí n fún yín.
Fọlá.
Sà.
Sack letter rè. Ṣé owó mu nǹkan tó wà bẹ̀ tẹ́lẹ̀ ni?
Èmi ni mo type ẹ̀ sà, but ọ̀gá ló sign ẹ̀. Iṣẹ́ tèmi náà ṣáà ní kí n type, iṣẹ́ mi dẹ̀ ni mo ń ṣe sà.
But why do they want present tí ó mọ̀? Dandan kí ni mo ṣe tó fi fẹ́ sack mi sí?
Ọ̀gá wà ní ọ́fíìsì sà.
Ẹ káàárọ̀ mọ́.
Good morning, Mr. Tunde. What can I do for you?
Ẹ mo dé sí ni Fọlá fún mi ní lẹ́tà yìí, ma on reading it mo rí pé sack letter ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, excuse me ma, but kí ni mo ṣe mà?
Ah,
After all, everybody ló ti mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ kò ń ṣe mí ni mo ṣe.
Ṣé sọ àwọn board of directors not decide, kò ṣe mi mo decide.
But èmi lérò pé ní station níjọ́ yẹn tẹ wá, ẹ kàn sọ pé ẹ máa demote mi ní, of which I agreed. Ìwọ tún ní ti sack báyìí, kí ni màá máa ṣe? Ẹ bá mi bẹ̀ wọ́n náà.
Àìpé demotion yẹn kò necessary ju ká sack ẹ lọ.
Ẹ̀sùn ẹ̀yin náà máa tún dàkún, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ṣé o mọ nǹkan tí o cause company ṣá? O mọ damage tó cause wa?
Ẹ̀sùn everybody ló ti mọ̀ pé mi kọ́ fault mi kọ́.
Fault ẹ̀ kọ́. Mr. Tunde, your service is no longer needed in this company, okay?
Ok, kí ẹ fẹ́ kí n máa ṣe báyìí sí?
Ah, tó máa wá ṣe, ṣé wàá resume sí lẹ́yìn?
Fọlá, wọn ló sọ̀rọ̀ ni, bá mi bẹ̀bẹ̀ náà.
Wo dáadáa, gbogbo wọn ní company wa mọ́, àjẹbọ máa sack wọn náà.
Bẹ́ẹ̀ ni màá ti gbọ́ mọ́.
Kí ló máa ṣe? Wàá resume sí lẹ́yìn? Idiot, ọmọ wa careless.
Nine honourable.
Tóyìn tòmátò.
Ṣáà máa ń kó yín jẹ, mo máa ń gbọ́n yín mu rush rush.
Tóyìn, ṣe fẹ́ gbọ́? Èmi gan kó ẹ jẹ.
Irọ́ ni o.
Ṣé Yorùbá mo fẹ́ parọ́ fún ẹ? Mo kó ẹ jẹ gidigidi gan ni. My baby.
Ẹ̀yin méjèèjì, ẹ má máa fi love ṣe wá léṣe síbí kẹ̀. Àbí o, I go love o.
Lára dùnà, wọ́n ní téèyàn bá fàgbọ̀fẹ̀gún, ṣé bí wọ́n máa ń jókun lẹ̀.
Za. Honorable, mo ti jokunlẹ̀ tipẹ́tipẹ́. Tipẹ́tipẹ́ mo ti jokunlẹ̀, máa fi lọ máa dé.
My baby.
Oh, mo wà okay for now. Maybe in like 5 minutes. Màá pè yín, màá order fún nǹkan tí n bá fẹ́.
All right. I can ask you anything. I'm at your service.
Okay.
All right, yeah.
Lára,
Sá.
ṣé o mọ ọmọbìnrin tó wọlé yẹn rí?
Ìyẹn. Honorable, mi ò kí ń mọ àwọn olóòórùn báyìí. Àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ onídọ̀tí làwọn eléyìí.
Ní eléyìí tó wọlé yìí?
Honorable, ẹ má yẹ kí colour skin ẹ̀ kó deceive yín. Àwọn ọmọ onídọ̀tí làwọn eléyìí. Ẹ wọ ọmọ tó ṣan tó wà lẹ́gbẹ̀ẹ́ yín náà, kí lẹ̀ ń worú ọmọ bẹ́ẹ̀ yẹn fún?
Jo Lára, sórí tí ìjà bá wà ń bẹ, jẹ́ káyọ̀ jà ẹ̀ kú. Ọmọ eléyìí tó wọlé tí mi ń wò yìí, mi ò tí ì rí nǹkan tó ń pè ní egbin rí o, mi ò dẹ̀ tí ì rí Yemọja rí, wọn ò lè defeat ẹni tí mò ń wò yìí. Ah, ò fọ́ ni o, eléyìí tí mi ń wò yìí, yọ̀ yẹn kú o. Ó mọ nǹkan, ẹ fún mi ìṣẹ́jú kan, mò ń bọ̀.
Honorable. Honorable.
Hello.
Hi.
How are you? Má lọ ṣe fàájì ẹ, má lọ ṣe fàájì ní tiẹ̀. Ṣé o ní mind kí n join yín bí?
Oh, sure. Ẹ jókòó.
Ṣé mo lè mọ orúkọ yín ṣá?
Orúkọ mi ni Ọláìtàn. People call me Sugar, so ẹ lè pè mí ní Ọláìtàn Sugar.
Ṣúgà ni ẹ lóòótọ́. Sórí bí mo ṣe rí ẹ bó ṣe ń wọlé bọ̀ yẹn báyìí, àmọ́ ṣáà wò pé obìnrin wo ló wọlé tó tan náà fẹ́ sí mi lójú báyìí.
Oh.
Kí n má parọ́ fún ẹ, níjọ́ tí mo ti ń rìn láyé mi, mi ò tí ì róbìnrin tó fàìn bíi tiẹ̀ rí.
Wow. Ẹ ṣé gan, I'm flattered. Thank you.
Ìyẹn ni mo ṣe wò pé ojú ò ní rí gbajúmọ̀ kó má kí ẹ. Mo dẹ̀ rò pé ìwọ náà wàá ti máa gbọ́ orúkọ mi. Tó bá ń gbọ́ Ọ̀nàrẹ́bù Ajíṣafẹ́, kò pé méjì o. Sórí èmi tó ń wò yìí, ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí, òun lèmi wà.
Okay, ah, ẹ kalẹ́.
Ẹ báwo ni?
Dáadáa.
Ẹ ṣé ẹ̀mí ní máàdì tó bá fún mi ní nọ́mbà ẹ o?
No problem.
Wow. Ẹ tí n bá kó òǹgbẹ tá a bá pọ̀ jù báyìí lọ, màá gbá ẹ láago, á lè jọ sọ̀rọ̀ bẹ́tà.
Okay, Mama, expect going.
Nice meeting you.
Same here. Honorable. Ah, ah. Ṣẹ̀dẹ̀ tí fẹ́ máa lọ náà nìyẹn ni. Ẹ tẹ̀ ní pé kẹ́ fún wa lówó ká fi epo sí mọ́tò wa.
Ní ìrètí wọn náà rí mi, ó yẹ kó mọ̀ pé gbogbo yẹn náà èmi náà máa ṣe, fọkàn rẹ balẹ̀.
Ó ti gbọ́. PA.
Excuse me, Honorable. Owó epo tí wàá bẹ̀rẹ̀ láti 500,000.
500,000.
Aṣọ tí wàá pọ̀ jù ní.
Irọ́ ẹ pọ̀ jù bíi tí báwo, fọkàn ẹ balẹ̀, má wọrí. Bóyá ó yẹ kí wọ́n náà mọ̀ pé mo jáde tán pẹ̀lú ẹni, kò sí problem.
Honorable, ẹ dẹ̀ fi iṣẹ́ lò.
Àwa nìyẹn o. Ṣé ẹ̀yin náà rọ́wọ́ wa?
Ah, à ń rọ́wọ́ yín o. Ṣé tẹ̀rí ìjọba tẹ̀yìn, ó dáa, ó dùn ju tàtẹ̀yìn wá lọ.
Yeah, thank you very much. Ṣé mo dúpẹ́ gidi gan-an? Ọlọ́run àpò òun náà ni. This is ₦500,000.
Oh, thank you. Thank you.
Wọ́n lọ ṣe fàájì tiẹ̀.
A lè ti fẹ́ máa lọ. Ẹ ṣé gan-an.
Ẹ ti fẹ́ máa lọ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé ẹ ní dúró jẹ nǹkan kẹ́ mú nǹkan.
No, not at all. A kàn ní ká sáré stop by briefly ni. Bẹ́ẹ̀ni.
Ṣé mo lè sin ẹ dédìí mọ́tò náà?
Oh, wait, by me.
Lára, ṣé honourable mọ lady yẹn rí ni?
Kí ló ṣẹlẹ̀?
₦500,000 ní honourable gbé fún kó fi ṣòwò epo.
₦500,000 ní honourable tèmi béèrè ₦100,000 lọ́wọ́ ẹ̀ tó ń sọ fún èmi wípé tó bá di weekend lòun máa tó rí owó fún èmi. Hey, ó wá fún ọmọ idiot òṣì yẹn ní ₦500,000. Hey.
Lára, ó sọ̀rọ̀ ni. Embarrassment wo ni gbogbo eléyìí?
Ẹ wò, ẹ jẹ́ àfi honourable sílẹ̀ náà. Ṣebí ohun honourable bẹ́ẹ̀ ní alẹ́ yìí láti embarrass wa nítorí aṣẹ́wó yẹn. Honourable ṣì ń padà bọ̀, ẹ̀yin ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀.
PA lọ́wọ́ ẹ̀. Ṣé òòrùn nígbà tó jáde báyìí sí mi?
Mo rí sà.
Ó wàá mọ̀ pé kò tọ̀lé mi.
Mo ní kí sáré attend sáwọn Lára ni.
Lára kọ́, lọ́ọ̀rì ló bá pè é. Dúró, mo rò pé o ti ríṣẹ́ síbì kan.
Mi tí ì rí sá o.
Máa fi ṣe ìṣeré.
Ọṣẹkọṣẹ ló tiẹ̀ fi yí mi lálẹ́ yìí, ọṣẹ burúkú ni.
Jọ pé cabman kó wá gbé wa ká máa lọ́lé.
Ah!
Pé cabman yẹn.
Hello? Níbo lẹ wà? A ṣe tẹ́ máa bọ̀. Ẹ wá gbé wa sí lọlé. Ẹ wá gbé wa, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Kò sí nǹkan kan, ẹ máa bọ̀.
Tí wọ́n bá ní honourable lè wúrúwà tó wù lánàá yẹn, máa jiyàn ẹ̀. Wo bí honourable ṣe embarrass mi.
Ṣùgbọ́n ìdùnnú, kí ló ń ṣe honourable gan-an? Nígbà tí èmi àti wọn ta ti jọ ní agreement, ó wá ti torí ọmọ aṣẹ́wó, ọmọ játijàti yẹn, ó wá dá gbogbo agreement wa nù. Wọ́n pa mí tì, wọ́n abandon ìwọ fún ọmọ yẹn. Ṣé honourable yẹn ṣé wà òkè ṣá? Nísìnyí mò ń pe fóònù wọn, kò lọ o, kò lọ.
Látàná yẹn lèmi náà ti ń pè wọ́n, fóònù wọn náà ò lọ.
Ẹ tiẹ̀ dúró náà, kí ló wà lára ọmọ aṣẹ́wó yẹn tí Tóyìn ò ní lára?
Ẹ̀wọ̀n ń dà.
Dúró náà Lára, jẹ́ kí n béèrè question kan. Ṣé honourable mọ gẹ́ ọ̀yẹn rí ni?
Kò mọ̀ rí o, kò mọ̀ rí rárá láti ibi kankan, kò mọ̀ rí. Ah, èmi ni láì tán fẹ́ máa dọ̀tí láwùjọ. Ok.
Omi nìpo mọ́gẹ́ yẹn.
Ẹ ó kúkú mọ bákan bákan, ń mọ délédélé gan pàpà.
Lóò ti sọ ká kó bítìn fún un. Ṣó rí pé ó baṣẹ́ jẹ́ fún wa lánàá ni? Tí ẹ dúró náà, níbo lẹ́yìn méjèèjì ti rìn pàdé náà?
I wonder o.
Ní àti àtijọ́ ṣọ̀rẹ́ rí, ṣùgbọ́n nǹkan kan ló ṣẹlẹ̀. Mojí, ibo ni bọ́dà yẹn wà?
Ó ní ẹlẹ́gbẹ̀ẹ́.
Pẹ̀lẹ́ ṣọ̀rọ̀ ló ṣe.
Ta nìyẹn kó wọlé o? Ọ̀rẹ́ mi.
Báwo ni dẹ̀?
Alpha.
Ọjọ́ mẹ́ta.
Mo dí what's up?
Mo wà jàre.
Ṣé wàá pa? Ẹ̀yin girls di ẹ tún ti ń jáde. Ọ̀rẹ́ mi ẹ̀dẹ̀ fọ̀nà èmi náà nà àwọn kémi náà máa jáde bẹ́ẹ̀ ṣe ń jáde. Àbí iṣẹ́ mọ̀ọ́dá tó lọ́mọbìnrin ni. At least mo ṣáà fine jọ ẹ̀yin méjèèjì lọ.
Kí ló máa ń ṣọmọ iná? Inú àwọn ọ̀rọ̀ játijàti wo ló máa ń sọ lẹ́nu náà?
Ó ga o.
Ní ojú ọ̀rọ̀ wo ló máa ń sọ tó kí n ronú kó tó sọ̀rọ̀? Kí ló mìíràn kó fàìn jù wá lọ náà? Ṣé Àwa méjèèjì ń sìn àdá tó lọmọbìnrin what? Àbí ṣó lè jù wá lọ ni?
Má bínú, mi ní bẹ́ẹ̀ yẹn, má bínú. Ọ̀rọ̀ yìí kàn ká mi, má bínú náà, má bínú, má bínú ọ̀rẹ́, má bínú. I want to be like you girls. Má bínú.
Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Wà ní pé o fẹ́ belong.
Yeah.
Anyway, nǹkan tó ṣẹlẹ̀ ni pé à ń jáde ní social ìpàtì múra tán. A dẹ̀ lọ síbì kan. Tó bá ti di ọ̀la kó try láti wá rí mi, ṣó ti gbọ́? Máa mú ẹ lọ síbì kan. Ṣé mo fẹ́ belong?
Yeah.
Wàá belong, kò sí problem.
Ọ̀ṣẹ́ ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, jẹ́ a máa lọ. Jẹ́ a máa lọ, jẹ́ a máa lọ. But next time, má sọ fún mi pé o fine jù mí lọ.
Má bínú, mo ti bẹ̀ ẹ́.
Bàbá, ọ̀rẹ́ mi yìí ni mo mú wá bá yín. Òun náà fẹ́ darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún yín lórí fóònù. Òun náà sọ̀rọ̀.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ni mò ń gbọ́ bùkátà àwọn òbí mi. Ọ̀nà tẹ́ máa wá bá mi gbà tówó fi máa máa wọlé fèmí náà gbogbo gbà. Mo ní kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ bá mi wá, ẹ jọ̀ọ́. Jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú ẹ̀, ọ̀rẹ́ mi ni.
Wòmí wò, kò sí láburú kankan. Ìwọ ní kó lọ rèé fi ọkàn ara rẹ balẹ̀. Gbogbo ọ̀rọ̀ rẹ pátá ń lọ ọ̀rẹ́ rẹ yìí ti ṣàlàyé fún mi lórí fóònù. Ẹ̀yin ṣó wá rí i, mọ́jẹ̀mí ò tán. Ọlá bàtà ní mọ́dọ̀ ṣàn, ọlá bàbá ní mọ̀mọ́ yan, ọlá ọ̀rẹ́ rẹ yìí lọ fẹ́ jẹ lọ́dọ̀ èmi kìíní. Ẹ bí mo wá ti ṣe fọ́ọ̀rẹ́ rẹ tí fi ń jẹ́ fún bí ọlọ́ta ńlé adó, tí fi ń jẹ́ fún bí ẹ̀rìn mi lódì ọ̀wọ̀.
Ẹ ṣeun.
Ẹ ó di dandan kẹ́mi náà ṣe fún ọ náà kó sì mọ jẹ́ fún ọ. Ẹ bó ti jẹ́ fún kúkọ́ ńlé ọmọ odù ìyẹ̀rẹ̀ lẹ́yìn tó ṣàwo títí tó gba pa ajá tó fi fún pákéré, ìwọ náà ti wá ṣàwo ọ̀hún lónìí o, ó sì di dandan kó jẹ́ fún ọ.
Àṣẹ.
Wòmí, ó kàn jẹ́ wípé ntí ọ̀nà kò ju kékeré báyìí lọ.
Bí èlò ló máa wá ná mi, bàbá?
Owó ọ̀hún ọ̀pọ̀, bá a bá lè rí 80,000, ó ti tó, iṣẹ́ ti parí.
Bàbá, 80,000 nìyẹn o.
Ṣé bẹ́ẹ̀ yìí ti ń pè nù?
80,000. 80,000 naira.
80,000. 80,000. Lára òde ń sọ pé òun bí wọ́n ti fẹ́ rí 80,000.
Ẹ wo bàbá, àwa rí yín láìpẹ́ yìí. Mo fẹ́ kẹ́ mọ̀ pé iṣẹ́ yẹn ó ti di ṣíṣe. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́. Ṣé ti gbọ́? Ẹ ṣeun.
Àwọn ọ̀rùnmọ̀lẹ̀ mi ti gbọ́, wọ́n ti gbà, èyí kẹ́ ẹ wá ṣe
Ẹ pẹ́ fún wa o. Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé bàbá.
kíákíá. Kò burú o, ẹ kílé o, àwọn ọ̀rùnmọ̀lẹ̀ ó ṣọ́ yín délé o.
But Lára, kò bá ti jẹ́ ká beat price ẹ̀ down, owó yẹn ti pọ̀ jù. Kò mà kí n ṣọmọ kékeré owó.
Ṣùgbọ́n Kẹ́mi ò láì bó ṣe máa ń sọ̀rọ̀ ṣá. Mi ò kí ń láì bó ṣe máa ń ronú rárá. Dúró, kí ni big deal ńbẹ̀? No, kí ni? Èló ní ₦80,000? Ṣé omi tí mi fi ṣe tèmi ni? Over 100,000 ni mo ná. So èló wá ní 80,000 ní kò san? Èló?
Ọmọ problem tèmi ń sìn, ibi tèmi máa ti rí, òun ni kò sí síbi tí mo ti fẹ́ rí.
Ó máa wá rí náà ni. Yeah. Ṣé bí òlò ló fẹ́ dàbí àwa báyìí? Àbí o fẹ́ wà òkè? Báwọn náà ṣe wà òkè. Ẹ ó máa wá rí ni. Ṣórí tó bá ti rí owó yẹn tán, my dear, tó bá ṣe kinní tí bàbá yẹn sọ, my dear, life ẹ ó máa change, wàá transform. Ọlọ́run, àṣírí tó wà ń bẹ̀ lèmi ti sọ fún ẹ yẹn. Ó dẹ̀ kù sí ẹ lọ́wọ́ o.
Mo ti gbọ́, any means tí màá máa fi get ẹ̀, mi ò mind, máa try.
Now you are talking like a big girl. Bẹ́ẹ̀ni, wo ọ̀rẹ́ mi fẹ́ sáré jáde, ìjà máa lọ. Pẹ̀lẹ́, ṣé wàá okay?
Ìlẹ́mọdé yìí yóò dáa fún ọ.
Ẹ ṣeun gan bàbá. Àmín, àṣẹ, àṣẹ. Ẹ ṣé o, ẹ kú àdúró tì.
Ọláìtàn o, ó rí, mo ti bọ́ ẹsẹ̀ rẹ bó ti yẹ kí n bọ́ o, kẹsẹ̀ rẹ ó wá wo bí rere kó gbé ọ dé. Bẹ́ẹ̀ náà mo sì bolúbọ̀bọ̀ tiri bọ̀ bàbá ẹnu fún ọ, àgógó ẹnu rẹ kó mọ̀ sọ̀rọ̀ rẹ dàṣẹ látòní lọ. Kórì rẹ ó má burú o, láti wákàtí yìí lọ kó mọ̀ gbé ọkọ àwọn ọkùnrin rere látòní lọ. Ẹ bí ó sì ti rí nù. Ṣùgbọ́n wá kú kíní kan tí n ó fi ṣàṣekágbá ètò. Mò ń bọ̀. Ọláìtàn, ṣé o rí kíní tó ń wò lọ́wọ́ mi? Bọ́ ọ bá ti délé, ó tú pépà tí ń bẹ lára rẹ̀, ó wá fi sórí ọwọ́ rẹ̀, ó tì bójú ara rẹ̀. Bọ́ ọ bá ti wá tì bójú ara rẹ̀ tán, ó wà lọ rè wọ́ ọmọkùnrin tí ọ̀bọ̀ tì ọ̀hún.
Kí n wá ọmọkùnrin tó máa bá mi tì sọ́hùn. Kí ló máa fi tì í?
Ọmọ ìkẹwé wo má wulẹ̀ káwọ́ àkàsẹ́yìn mọ́. A ní olóore wọ́n ọmọkùnrin tó bá sán léegun dáadáa tó tọ́ ọmọkùnrin tó pẹ́ ní olélẹ́gùn mẹ́sàn-án ní kó olóore wá. Bàbá gbá ọmú mo lẹ́yìn tí ọ̀bọ̀ ṣe é dáadáa tí ọmọ kan kú tí ọkàn kú ìní òfin pọ́nrán tiẹ̀ ní òfin tì ọ̀hún ní ọba wọlé pọ́rọ́ iṣẹ́ bá ṣe.
Kí n lọ wá ọmọkùnrin kó wá bá mi tì í wọlé.
Bẹ́ẹ̀ ni lẹ́nìí ni o tí ò gbọ́dọ̀ dọ̀la bọ́rí bàbá ẹ̀ lè dọ̀la iṣẹ́ ti bàjẹ́ nù o.
Lálẹ́ yìí.
Ó di dandan.
Ẹ wò bàbá, ẹ ṣeun gan, ẹ ṣeun, ó yá gbà á.
Ọwọ́ àlàáfíà rẹ̀ ló fi gbà.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé oògùn yìí ṣé kò béwu dé? Nǹkan tí mo jẹ́ láti sọ ni pé ọkùnrin tó fẹ́ lò ó fún, ṣé kò lè fa ìjàmbá kankan fún un?
Rárá rárá, kò sí lábú kankan. Àti ẹ̀ ní wípé kó ṣàrí dájú wípé ọmọkùnrin yìí ó fi pọ́nrán tiẹ̀ ó fi bá tì ọ̀hún, kò sí lábú kankan. Báwọn ọ̀rúnmọlẹ̀ ti wí o, kò sí lábú kankan.
Ẹ ṣeun, ẹ ṣe, ẹ ó yá, jẹ́ ká máa lọ.
Jù bẹ́ẹ̀ lọ, ẹ yóò jẹ́ fún ọ o.
Ẹ ṣe gan, ẹ ṣe o, ẹ kú àdúró tì.
A máa rí yín bá ọ.
Ẹ ṣe bàbá, ẹ ṣe.
Àti ẹ èmi náà rí yín bá ẹ mọ́ rí ilé o.
Lára wàhálà díẹ̀ wà o.
Wàhálà wo ló tún wà báyìí? Ó tún dé, ó bẹ̀rẹ̀ o. Kí ló tún ṣẹlẹ̀ ń sìn?
Bàbá ní kí wọ́n ọmọkùnrin tó máa bá mi ti kíní yìí sínú. Ẹ kò sókùnrin tí mo fẹ́ pè ó ṣàmọ̀ pé mi àti Lukman ò sí mọ́.
Tó tọ́ dẹ̀ ni o. So o wá rí ọkùnrin kankan tó lè bẹ́ẹ̀ ṣe báyìí?
Ó mọ̀ náà.
Bó ìwọ́gun bá ti sọ látàárọ̀ náà, bàtà ti wà nílé ẹ̀ lẹ́kọ̀ọ́ ti sọ, á ti sọ gbogbo ẹ̀, á ti parí gbogbo ẹ̀.
Má bínú.
Ok, jẹ́ ká wọlé lọ bá bàbá, ṣùgbọ́n bóyá wá rí nǹkan ṣe sí. Bàbá, bàbá, bàbá.
Ẹ̀yin mọ́dé yìí, kí ló dé ẹ̀ tí ì lọ ni?
Ẹ bàbá, ìwọ, ẹ̀yin náà lè máa gbà wá àti lọ. Ọ̀rẹ́ mi ni ó lóun ò lọ́kùnrin kankan tó lè bá òun ti kinní yẹn wọlé.
Mọ́dé yìí ọbọ̀rọ̀ jẹ́. Ẹ wo wàhálà wà nù o.
Wàhálà kẹ̀, wàhálà bíi ti báwo?
Gẹ́gẹ́ bí mo ti wí fún yín lẹ́ẹ̀kan kó tó di wípé ẹ kúrò lọ́dọ̀ mi yín àyìn. Wípé kinní yìí ò gbọ́dọ̀ dọ̀la, kò gbọ́dọ̀ kọjá lẹ́yìn, bàbá ẹ lè kọjá lẹ́yìn, ẹkùn ó pò kété sẹ́nu wọnú o.
Ah, bàbá, ìjọ torí Ọlọ́run, ẹ má kí kọ̀ọ̀kan ṣọ̀rẹ́ mi, ẹ ṣàánú wa. Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé ọmọ yín ni wá. Ẹ ṣàánú wa bàbá, ẹ̀yin lẹ ti bẹ̀rẹ̀ kínní yìí fún wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe dópin, ẹ bá wa parí ẹ̀.
Ọ̀dà náà, kí wàá ní tẹ́ ẹ fẹ́ Kẹ́mi ò ṣe o?
Bàbá, mo wò pé bóyá kẹ́ ẹ bá mi bá ti sọ̀hún, ẹ jọ̀ọ́, bí ẹ lè bá mi bá ti sọ̀hún, àbí? Àbí? Àbí?
Ẹ mi ò ní choice.
Bí mo bá gbọ́ yín dáadáa, Kẹ́mi ọ̀wá tì wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ jọ̀ọ́, ó yá bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ẹ wò.
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa bá ti sọ̀hún.
Ó ga o ọ̀rẹ́, nǹkan ńlá báyìí ló ṣẹlẹ̀ sí ẹ.
Ọ̀ kò máa tán síbẹ̀. Sórí babaláwo yẹn bá mi tì wọlé lóòótọ́. Létà ni mo wá mọ̀ pé àwọn àti Lára wọn jọ plan ẹ̀ ni. Wọ́n gbá mi pẹ̀lú owó, mo tún pàdánù ara. Ọpẹ́lọpẹ́ ẹlẹ́dàá mi tí kò sùn tó gbé mi pàdé aláwo rẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi náà rèé sìn. Ìgbà tí Lára mú ẹni tiẹ̀ tó kánlẹ̀, lọ́lọ́run bá bá mi gbé mattress tó bá bá mi gbé sílẹ̀ báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló máa dánú délẹ̀ o, àmọ́ yìí ti nù.
Bẹ́ẹ̀ ni o.
Ó jẹ́ máa dúpẹ́ tiẹ̀.
Ah, mò ń dúpẹ́ o. Àmọ́ Ṣèyí, ibikíbi tí Lára bá wà, èmi Ṣúgà fúnra mi. Ah, màá ní lára, màá frustrate ẹ̀, màá disgrace ẹ̀, màá tẹ ojú ẹ̀ mọ́lẹ̀. Oh my God. Tó jẹ́ pé kó wà pẹ̀lú president báyìí, tó bá ṣe ń fojú rí mi báyìí, wọ́n á máa pátì sẹ́gbẹ̀ẹ́ kan.
Mo trust ẹ, ọ̀rẹ́ mi, sugar baby.
Nìyẹn o. Ó yá, mo drink ẹ.
Mo ṣe jàre.
Pẹ̀lẹ́.
Ẹ kú jòkó.
Ṣọlá, báwo ni?
Okay.
Ṣọlá, mo gbádùn ẹ̀ bàjẹ́.
Ẹ sì wá rí nǹkan kan. Nítorí pé lè jẹ pápápá ni.
Tó bá jẹ́ pé èyí tá máa farabalẹ̀ ṣe ni, mo ń tún nǹkan wò.
Ẹ ìwọ ní adé gbà.
Èmi ò mọ̀ pé èèyàn dàgbà, máa ṣe yín bí ọmọdé ni.
Màá ṣe gbogbo eré fún àyà ajá.
Ẹ kò sí wàhálà, àtúpàdé ẹ̀gẹ́. Ẹ jẹ́ kí èmi tètè máa lọ, ṣe ti understand?
Ok, o fẹ́ máa lọ. Ẹ tó bá dọ̀la kó pè mí.
Mo ní mò ń lọ ni.
Ẹ mo mà tó bá di 12 lọ́la kó pè mí.
Kí n pè yín kọ́ tájọ sọ́ńkọ́.
Màá fún ẹ, ṣùgbọ́n wọn náà mọ̀ pé owó yẹn pọ̀, ₦500,000.
Ọ̀la ni kí n tó pè yín.
Yeah.
Kí n pè yín lọ́la.
Màá fún ẹ, mọ̀ wọ̀rí, tó bá di 12 lọ́la kó ọjà pè mí. Ṣé ò ń bínú ni? Ṣé wàá ń bínú lọ ni? Ṣọlá.
Olórí burúkú gbà ní woman yẹn. Ọlọ́run, ṣé mo pé bí mo ṣe fara ṣiṣá tí mo fi gbogbo ẹ̀ bá ṣeré kò fún mi kọ́bọ̀.
Ah, kí ló dé? Even owó cab.
Káàbù. Ọlọ́run ní kí ní change làákù náà. Change ni mo fi gbé dáfó délé.
Ah, no, dúró, ṣé ìwọ ò béèrè lọ́wọ́ ẹ̀? Because o ní láti máa bí wọn.
Mo béèrè lọ́wọ́ ẹ̀sẹ̀ ẹ̀. Ok, lẹ́yìn ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ yẹn, a tún ṣeré lẹ́ẹ̀mejì. Olórí burúkú gbà ní woman yẹn. Ó jẹ́jú mi gan o. Káyọ̀ pé mo lè fún blow ni màá fún blow bó ṣe sọ pé kí n pè òun yẹn. Nígbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n sọ pé ẹ kí n pè òun lọ́la. Dàpọ̀, mo ṣeré fún woman yìí. Àti ibi tó ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀. Mo bá wá sókè ni. Ní nǹkan tó yẹ pé mo act ni. Mo fọkàn ṣe ni. Kò sí feelings kankan bẹ́ẹ̀, gbogbo ẹ ti kú, gbogbo ẹ dọ̀bálẹ̀, ó mọ àwọn ìyá yìí náà.
Anyway, ọmọ ìyá, sórí bó ṣe wà yẹn, wọ́n ti fẹ́ máa smart up pẹ̀lú ẹ̀ nìyẹn. Ìwọ náà máa tètè jí ni. Àti pé ibi tí mo máa blame ẹ̀ sí ni pé irú ìgbà tó ti béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ yẹn tí ò ti respond, irú méjì tó sọ pé ó fún yẹn bí ìgbà tó fún lẹ́nìí ni.
Mo ní kí n put more effort ni. Mo ní kí n put effort.
Ohun tí ohun ọmọ tó ń bá ti wà ókè, wọ́n máa sún ẹ síwájú ni. But over náà ni kò ìbàjẹ́ o. You understand? Lórí tí option A tó bá kọ̀, a máa gbé option B dìde ni. Wọn bí yàrá yà wọn dá. Wọ́n máa sanwó ẹ̀, especially màmá yẹn. Nígbà tí kìí ṣe pé bóyá o jẹ́ wàkà ó yà wèrè. Ọkàn balẹ̀, ó máa san.
Kó sọ o.
A máa tún rí ìgbà.
Ó ní pa mí ṣá.
Ẹ̀yin gan máa para yín. Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Màá finish yín from head to toe ni.
Ah, torí ọlẹ́ mi náà gbádùn ẹ̀.
Ṣé èmi mo ní kẹ́yìn jọ sweet 16? Ẹ dùn jù, máa ń gbádùn yín jù.
Èmi náà máa ń gbádùn ẹ̀. Èmi náà ń gbádùn ẹ̀.
Yeah. Ẹ nǹkan tí mo máa bá yín sọ nǹkan.
Eh, yes, máa fún ẹ. But take this, tó bá di month end.
Month end.
You know.
Ṣé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí?
Máa fún ẹ tó bá di month end, ṣùgbọ́n 400,000.
Month end báwo?
Ó pọ̀ díẹ̀.
Month end dẹ́ ń sọ yẹn ò lè work now. Ah.
Wá ti ń bínú ni ẹ̀.
Àwọn ò ṣe ní sọ̀rọ̀ tẹ́mi bá ń ṣe gbogbo nǹkan láti satisfy yín, ẹ̀yin náà satisfy mi now. Month end báwo? Ṣé ₦400,000 wá pọ̀ jù ni?
Má bínú, gba ilé iná, ó dà gba ilé iná.
A sọ fún mi pé month end, month end.
Gbá iná, gba ilé iná.
Kò sí nǹkan tí mo fẹ́ fi léyìí ṣe now.
Mo mọ̀. Fi gbé cab lọlé.
Kí n fi gbé cab. Mi mo ń dùn yín inú ẹ̀dùn mi nù, mo ń dùn yín inú ẹ̀dùn mi nù.
Má sọ bẹ́ẹ̀ yẹn náà.
Nǹkan tó ẹ jẹ́ kí n sọkàn mi now. Ah, mo ń dùn yín inú ẹ̀dùn mi nù, gbogbo nǹkan tó yẹ kémi ṣe ni mò ń ṣe, ẹ̀yin ò ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe rárá now.
Èmi náà ń try now.
Ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe rárá.
Ṣé nǹkan tó ṣe ń bínú lọ nìyẹn?
Èrò yà wá o. Ṣúgà ṣúgà eléyìí yàtọ̀ ara ẹ̀ gbọ́. Ìgbà tí ẹ̀dá ló lé ayé mọ́ kò já púpọ̀ o. Ohun tẹ́nìyàn gbélé ayé ṣe kórí ó jẹ́ ògbéni. Ṣúgà, ṣúgà, ṣúgà. Ayọ̀ ìdùnnú ni mo fẹ́. Ṣúgà, ṣúgà, ṣúgà.
Dàpọ̀, kò funny now. Kò funny.
Ṣọlá, seriously, mo mọ̀ pé kò fọ́ ni mo mọ̀. But ṣé o ò fi pa àwọn people yìí ń gbà ẹ́?
Mo fẹ́ ya wèrè ní Ọlọ́run. 10K, 10K ló fún mi.
Nínú èlò?
400K ni mo bí, ó dẹ̀ fún mi 10K nú ẹ̀. Ó yàtọ̀.
Ah, well, ó try now. At least the other time yẹn, ó sọ pé yẹn ò fún ẹ lówó cab. Eléyìí dẹ̀ ṣe fún ẹ 10, àbí?
Ṣé ìgbà tí mo wá bínú kúrò lọ́dọ̀ ẹ̀, mo slow pace mi, mo ò sáré rìn bóyá àtẹ̀wò bí mo ṣe bínú tó á pè mí padà. Mo wá rò pé kò ní credit lórí fóònù, kò flash débi tó máa kọ́.
Wàláhì tàláhì sọ́wọ́n lọ́la kò lè pè é.
Kó lè pè mí. Àbọ̀ dúró náà, kí ló dé táwọn obìnrin máa ń ṣe báyìí náà?
No, tó bá jẹ́ ẹ̀yin ọkùnrin ní nǹkan.
Ohun tó ń wá ọtí mi dẹ̀ jẹ́rìí wọ̀, ó máa tún fún jára sí wa bí.
Ẹ̀yin ẹ mọ́ mi lára náà, mo fi sí fún fi táṣọ sí.
So kí wàá là ń sọ? Ó ti wà over satisfied. Ó ti what else? Kò lè pè ẹ́.
Bọ̀ kọ́ ro náà, mo lẹ́lẹ́dàá tèmi náà. This thing na business. Ah ah, tèmi bá ti satisfy òun, ó yẹ kọ́ náà jù sí mi padà ní náà.
Ẹlẹ́dàá, o ṣe gbẹ́lẹ́dàá yẹn sẹ́gbẹ̀ẹ́ sí kò jẹ́ ká face issue. Sórí normally èmi náà n fẹ́ kúwọ̀ náà rí bó ṣe ń rí ni. N fẹ́ kó mọ̀ pé ojúbọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkúrò àwọn people yìí. 10,000 naira tó sọ pé ó fún ẹ yẹn ńkọ́, ó wà lọ́wọ́ ẹ̀?
No, ẹ thank you, ó wà lápò mi tí ì nà, ó wà lápò mi.
Ah, that's good. Ẹ ò ní lọlé lálẹ́ ìyá bí o máa lọ?
Àìbọ̀ mo ń lọ, mi lọ sẹ́niwẹ̀.
Better tó bá di láàárọ̀ ọ̀la ẹ́ a níbi tájọ́ máa dé àti dé bus stop yẹn sìn, ṣó yẹ wọ́n máa wọ̀rì láti ọ̀la yẹn lọ, different song làwọn máa sing. Wàá ṣẹ̀ṣẹ̀ wá mọ the difference between the boys and the men. Ṣé ti yẹ ẹ ọlọ́wọ́ ajẹ́ kó sọ gbèsè 390 ẹ̀ tó.
500, 390.
Ah, máa wọ̀ lọ́wọ́ máa fi club bíi 2 million. Wàá wọ̀ fi
kò yí sí. Màá gbẹ kó tó di táìmù yẹn ni. Màá ṣe kí nǹkan máa dà, kí máa dà, kí máa ní nǹkan fi replace.
Máa wọ̀rì lágbára Ọlọ́run àti dé bus stop.
Wọ́n ti good gan níbẹ̀, o ti make owó.
Ìrọ̀ kò sẹ́ni tí ó kì í pay dí o. Bàbá, ẹ ra bàbá.
Ẹ jàre.
Ẹ ṣeun, ẹ kú.
Dàpọ̀ dàpọ̀. Ojú rẹ̀ ni.
Èmi nìyẹn jàre. Ẹ wo bàbá, ohun tó tiẹ̀ gbé mi débi báyìí náà, nǹkan tó mú mi lómi gan ni. Ṣe rí bàbá, ọ̀rẹ́ mi tẹ̀ ń wí, ó ti gbìyànjú gan níbi pé ọkọ sọ pé èèyàn ń wáṣẹ, ó ṣàkìtìyàn, ṣùgbọ́n gbogbo ẹ̀ irọ́ ló bá dé. Bó dẹ̀ ṣe wá wá yẹn, òun ló ń gbọ́ bùkátà bí, ló ń gbọ́ tara, ló ń gbọ́ ti màmẹ́ ẹ understand? Bọ̀wọ̀ kò sí nǹkan kan. Ó tún decide pé kóun fara pẹ́ mi, ó fara pẹ́ mi náà, kò jẹ́ lọ́wọ́ rárá. Ṣé mọ̀, èmi wá pèsè ẹgbẹ́ mi wá jẹ́ kó yé pé o ojúbọ̀rọ̀ ò gbọmọ lọ́wọ́ èkùrọ́. Tó bá ti ready láti tẹ̀lé mi dọ́dọ̀ bàbá ẹ, ó dẹ̀ àgbè sọ òun láyé débi báyìí lẹ́yìn sí.
Lọ́rọ̀ kan ṣá, ẹ ti jọ ń ṣiṣẹ́ kan náà.
Bẹ́ẹ̀ ni bàbá.
A ti ń ṣe bàbá, ṣùgbọ́n kò jẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, òun máa ń tà jù mí lọ, èmi ò kí ń tà rárá. Mi ò ń tà.
Ní ìtọ́ ti mú ọ déyìn, yóò jẹ́ ọ lọ́wọ́, kódà yóò jẹ́ ọ jù. Ọ̀gbọ́n sórí iṣẹ́ tá a ṣe fóun, òun là á ṣe fún wọn náà. Ọjẹ jíjẹ, ọwẹ́ wíwẹ̀, eléyìí tó mọ̀ fi para á fún ọ, eléyìí tó tún mọ̀ mú lọ tó bá fẹ́ lọ́ọ̀rẹ́ fi kálò túrú pọ̀n lọ́dọ̀ àwọn oníbàárà ẹ̀ á dùn fún ọ lẹ́yìn. Ọ̀gbọ́n torí pé ìrẹ́ ló ní kọ́ mọ́ ọbọ̀ rẹ towótowó ọwọ́ wọn. Àwọn ló ní kọ́ ọmọ ọ̀hún mọ́ òkú àṣà kan ò ní balẹ̀ kó ṣọwọ́ àmúwalẹ̀kùn mẹ́ràn tiẹ̀ bó ti rí nù.
Ẹ ṣé, ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan.
Kínú?
Ẹ má darí.
Ẹ má bínú bàbá.
Ó ń béèrè lọ́wọ́ mi pé bí èèlò ló máa ná òun.
Sórí nǹkan ọmọ ni ọgbọ́, sórí ikú tó pa ń bẹ lọ́dọ̀ Dàpọ̀. Bọ́bá ti ń bọ̀, iye tó bá dé ní kẹ́ mú dání, ṣùgbọ́n ọ̀tún la ní kẹ́ wá o, ẹ bàṣẹ yín lẹ̀.
Ẹ ṣé gan sa, ẹ ṣé bàbá. Bàbá tó bá wọ̀ kẹ́ gbádùn mi o. Ẹ gbádùn mi gan.
Yóò wọ kò ní wá kíni.
Bàbá, ẹ̀yin ẹ má bàa gbónu, ẹ jẹ́ adébí lọ́tún.
Ẹ ṣé gan sa.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan sa.
Ẹ ṣé.
Ẹ kú lé o.
Ah, my dear. Káàbọ̀. Báwo ni?
Mo wà pa, mi dẹ̀ tó wà pa.
Báwo dẹ̀ lè ní?
Sórí gbogbo bí mẹ́tẹ̀ẹ̀ta tí mo submit sí mi sí, gbogbo bí mẹ́tẹ̀ẹ̀ta ti reject mi.
Ah, ah. Ibi mẹ́tẹ̀ẹ̀ta tán?
Bẹ́ẹ̀ni. Mo tiẹ̀ tún jẹ́ kó máa yé wọn pé mo ti jẹ́ MD ní a reputable company rí. Wọ́n fẹ́ gbọ́. The only thing tó kàn wọ́n fà mí ni pé tí n bá lè ṣe iṣẹ́ driving or kí n ṣe cleaner. Imagine, iṣẹ́ tí mi lè ṣe láéláé.
Ilé ìtúgà o. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ní kó wá ṣe driver.
Imagine.
O ò dẹ̀ lè ṣe driver. O ò tún dẹ̀ lè ṣe cleaner. Àbí?
Ah ah. Kẹ́mi, wọn ló sọ̀rọ̀ báyìí. Ṣé inú ọkọ máa dùn kan ọkọ máa pọkọ ẹ̀ driver ni? Àbí kọ́ ní ọkọ ẹ̀ ló ń ṣàgbálẹ̀ ọjà?
Ìyẹn náà dáa.
Kẹ́mi, ṣòtìrì láìpẹ́ láì jìnnà, gbogbo nǹkan ló ṣe máa dà. Bí iṣẹ́ wa ebi ń pa mí bí wèrè, kí ló wà ní tí mo lè jẹ?
Ah, ah. Oúnjẹ. Ọ̀rọ̀ oúnjẹ ló ń sọ báyẹn. Kò sóúnjẹ ńlẹ̀ o. Nítorí gbogbo owó tó wà lọ́wọ́ mi ni mo ti yá ẹ tán. So, mo ló kọ̀ọ̀kan tí mo lè fi sóúnjẹ.
Ah, o lọ ṣọ́ọ̀bù ni?
Ah ah. Ọ̀rọ̀ ṣọ́ọ̀bù ló ń sọ báyìí. Dúró ná, jọ̀ọ́ nítorí Ọlọ́run sọ fún mi. Ṣé gbogbo owó ṣọ́ọ̀bù ni màá fi sóúnjẹ tán ni? Ah, torí lè sú mi báyìí o. Nítòótọ́, ìwọ ló dá mi lóko o. Àmọ́ níbi tá a bá dé yìí, bí n pé ṣe ló ń gba gbogbo owó yẹn lọ́wọ́ mi ni now. Ah, Àwítán wọn ni kò wá ṣe driver, ò ló lè ṣe driver. Wọn ní kò wá ṣe cleaner, òní rárá. Látijọ́ ìdẹ̀rẹ̀, ò níṣẹ́ kankan lọ́wọ́. O tún wá jàjà ríṣẹ́, wọ́n wá yanbọ̀ pé o lè ṣe. Mi ò mọ̀ ń pa ẹ o, torí mi mọ̀ orin ta fẹ́ kọ sílé báyìí.
Kẹ́mi, bó ṣe ń bá mi sọ̀rọ̀, èmi ló ń sọ̀rọ̀ sí yẹn o. Àṣé ṣé ó ti tó kó máa bá mi sọ̀rọ̀ báyìí ṣá?
Tó tọ́ ni, torí kò yé mi mọ́ báyìí.
Ṣé mo fìgbà kan ṣọ̀lẹ tẹ́lẹ̀ ni?
Kò síṣẹ́ tí yóò lè ṣe o, kò síṣẹ́ tí yóò lè ṣe. Tí yóò bá ti níṣẹ́ lọ́wọ́ báyìí, èèyàn máa gba kámú ni, èèyàn máa gba kádàrá ni. Àwítán ló lè ṣe.
Kẹ́mi, sọ̀rí, èmi ti gbọ́ gbogbo nǹkan tó sọ ọ́. Àmọ́ mo kàn fẹ́ kó mọ nǹkan kan dájú pé kò lè má rí báyìí lọ títí láyé o. Nǹkan sì máa dà. Tó bá fi pé tí nǹkan bá kù díẹ̀ káàtó, the next thing kó máa sọ̀rọ̀ sí mi. Ọyọ́ Ọlọ́run ṣá.
Kí wá ní gbogbo èyí tó ń sọ yẹn sí? Kí ni o lè máa rí bákan títí? Èèyàn máa change. The only thing tó constant nílé ayé yìí, change ni. Tí nǹkan bá dẹ̀ ti change, èèyàn máa adapt ni. Ẹ nítòótọ́ ipò ọ̀gá ló wà tẹ́lẹ̀. Àmọ́ nísìn tí o ti lose iṣẹ́ tó bá fàyàn yẹn á try láti ṣe náà ni in the meantime. Kò ń ṣe gbogbo income mi la máa ná sí gbogbo responsibility tá a bá nínú ilé. Gbogbo ṣọ́ọ̀bù ló ti jo gbogbo kinní o dẹ̀ ní mi ò support yẹn o.
Ayé pajúdé ẹni kò lẹ́sẹ̀ ń wọ bàtà.
My dear.
Ẹni kò lórí ó máa ń wọ fìlà. Abẹ́ òrí pàgà èèmọ̀rẹ́ o, ẹ wá gbà. Ẹ wá gbànìyàn o. Èrè lọ́mọ ọlọ́jà ń jẹ. Èrè èrè lọ́mọ ọlọ́jà ń jẹ. Ẹni tó ń polówó ọjà ń fẹ́ èrè. Ó ń fẹ́ èrè ní. Ká ṣiṣẹ́ kárẹ́rẹ́ ọjà. Iṣẹ́ ló dára ká ṣe o. Orí ká má tajà fi kóró ṣayé.
Ah, V6 ni ó máa move ní pa.
Wàhálà tàlà ọkọ̀ yìí wà ń bẹ̀.
Ọlọ́run.
Ọ̀yẹ́ wo gbà síbẹ̀.
Bá ṣe ìbàdí mi.
Sórí eléyìí ìbẹ̀rẹ̀ ni o. This is just the beginning.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Wàhálà tàlà tọ́lọ́run bá dé tán, a máa gun Bentley.
Àní bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ilé méjì ni mo fẹ́ ní Banana Island.
Wàá tún jèrè gbogbo onírù mọ́.
Let's go.
Ah, kí ló ń sọ yìí?
Láì sọmọ Èkó. Let's go.
Tí táàmù yẹn bá dé, ààrẹ mi.
Bá ṣe ìbàdí mi, ó ṣe gan.
I'm so happy. Mọ́tò yìí wà ń bẹ̀ gan.
Ó mọ̀ pé mo ní taste.
Bọ̀ sórí bó jẹ́ V6 yẹn fẹ́ kó jọ nítorí Ọlọ́run kó rọra tó bá ṣe ń gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀ ló máa dẹ́ ẹ lóhùn.
Èmi náà mọ̀ àmọ́ mọ̀ pé ó gbẹ́jú tiẹ̀ lọ.
Ó gbẹ ó gbẹ. Ẹ̀wọ̀ má wọrí màá tà màá tiẹ̀ ka ẹ̀wọ̀n kọ́nà má wọrí.
Àmọ́ mi ò bẹ́ o. Màá ṣàmọ̀ gbà fọ́gà mi o. Mọ́tò ló jura wọn lọ o.
Ìwọ má wọrí, màá ka ẹ̀wọ̀n kọ́nà. Ah, congrats. A dúpẹ́ fọlọ́.
Ẹ kú jọ́ mẹ́ta, Sátúndé.
Ìjọba pẹ̀lú.
Ilé ńkọ́?
Alhamdulillah.
Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Àní ráburú.
Àmín.
Àní ṣàgbákò. Ọlá Ànábì wa Muhammad.
Àmín o. Sallallahu alayhi wa sallam.
Ah, Mr. Túndé, mo ti ṣèwádìí lórí ọ̀rọ̀ yín lọ́pọ̀lọpọ̀. Mo ti ṣe é sí ara lórí ẹ̀ dáadáa. A máa pẹ̀rẹ̀ kan tó lọ́n fi hàn mí lórí ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lóru lórí ọ̀rọ̀ yín. Ẹ ti wà nínú ọlá rí gan-an. Ẹ ti wà nínú àrísìkí rí. Ẹ ti wà nínú owó rí. Àmọ́ bí àtẹ wà nínú owó yìí, ẹ tọrọ àlùbáríkà ń bẹ̀ ni ò jẹ́ kó pẹ́ tó bó ti yẹ kó pẹ́.
Kò yé mi àfá.
Ẹ tọrọ àlùbáríkà látara àwọn tó bí yín nínú àrísìkí tọ́lọ́run ṣe fún yín yìí ló jẹ́ kó rí bó ti rí yìí.
Daddy, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ máa ń sọ fún mi pé bó ṣe máa ń ṣe ilẹ̀ Yorùbá pé tọ́mọ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, owó tó bá kọ́kọ́ gbà, ó máa gbé wá fáwọn òbí ẹ̀ kó lè bá fi àlùbáríkà sí. So first salary mi rè, mo ní kí n gbé wá fún yín. Kẹyẹ tó bá wù yín bẹ́ẹ̀.
That's right. Ọmọ apọ̀wọ̀ náà lé.
Àmín sà.
Ọmọ ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Iṣẹ́ náà tí o wá bẹ̀rẹ̀, ọkọ̀ ọba àdá ọba kò ní ṣe ẹ lẹ́sẹ̀.
Àmín sà.
Wàá fi iṣẹ́ náà, wàá fi yá, wàá fi rà lágbára Ọlọ́run. Gbogbo ohun tó bá dáwọ́lé a máa yọrí sí dáadáa ni. Èló ló wà nínú ẹ̀?
₦250,000 ló fi bẹ̀rẹ̀ fún mi.
250,000.
Bẹ́ẹ̀ni sà.
Alright. Gbé owó yẹn fún mọ́mì ẹ̀, jẹ́ kó yọ ohun tó bá wù ú bẹ̀, kó ṣàdúrà fún ẹ. Tó bá ṣe tán, màá mú bá tí màá mú.
Daddy, kí n gbé omi fún mọ́mi.
Bẹ́ẹ̀ni.
Kọ́ yọ ń bẹ̀. Ẹ̀yẹn ni wọ́n tó bá ń wọ̀n, ẹ̀yin náà tún yọ. Kí ló dé tí màá fi gbé fún wọn?
Bí wọ́n ṣe ń ṣe nìyẹn.
Mo sọ́rí, mo lè gbé omi fún wọn.
Kí ni màá ṣe gbówó mi fún wọn? Ṣé àwọn ló bá mi wáṣẹ́ ni? Òótọ́ ni, ṣé àwọn ló bá mi wáṣẹ́ tí mo ṣe máa gbé gbogbo salary mi fún wọn? Ok, ẹ sà, tí n bá gbé fún wọn sí 250,000 ló wà bẹ́ẹ̀, tó bá lọ lójú kòkòrò sí, bóyá wọn lọ yọ bí 200,000, ẹ̀yin náà tún ṣì máa yọ. Èló ló wá máa kù tí máa mú délé?
Babátúndé, ṣọgbọ́n kan tọmọ ẹ̀ sọ sí mi lára. Wá, ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni? Àyè mo sọ fún ẹ pé yóò owó oúnjẹ mi.
Kí ló ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe gan-an? Ṣé ìwọ náà tún fẹ́ máa pẹ̀lú ọ̀bọ̀jáwòrán ni? Ṣé tọmọdé bá tiẹ̀ ṣe bí ọmọdé? Ṣe bá gbàlagbà ni wọ́?
Ẹ wò,
Kò yé nìkan tí ò bá yẹ ọmọ àlàyé ni ó ti yẹ ń sìn.
ẹ wò daddy, èmi ò lè gbó wa, mi ò lè gbó fún wọn. Ẹ gbà daddy, 50,000 ló wà bí ẹ̀yẹ gbà. Màá tó bá di next month, màá tún máa rí yín.
Tó o bá ti lè ṣe nǹkan tó mo ní kó ṣe fún màmá ẹ, tọ́jú owó ẹ̀, mi ò ní gbà lọ́wọ́ ẹ̀. O kò mọ̀ pé bí o pa mí.
Ẹ̀yin ló fẹ́. Mo sọ́rí o, Ọlọ́run bá rí pé mi gan ṣe kí ni mo gbìyànjú o, ẹ̀yin lẹ́lẹ́fẹ̀ẹ́ o. Ó dà ọ̀sà.
Ṣé nǹkan tọmọ ẹ̀ sọ sí, ṣó da, ṣó bójú mu? Kó mọ̀ ẹ máa sọ dúró ọ̀rọ̀ yẹn sẹ́mi, ṣó bójú mu?
Dúró ná, ṣé orí bíbẹ́ ni oògùn orí fífọ́ ni? Ọmọ ọdún mélòó ni? Gbogbo nǹkan tí ò bá yẹ pátápátá a máa tẹ̀ láti láyé ni. Ó gbọ́.
Ẹ má bínú ẹ̀kan ṣùgbọ́n ẹ jọ̀ọ́ tó ẹ má bínú.
Túndé, ìdíjọ́.
Àdìṣẹ́ ti ẹ má bínú ẹ̀kan torí mọ́mì gangan ni mi ṣe fẹ́ gbówó yẹn lẹ́lẹ́kan.
Kí ló ṣe fún ẹ?
Daddy, ẹ náà mọ nǹkan tó ń ṣe náà. Ẹ mọ̀ pé lóòótọ́ àwọn lọ́tọ́ mi dàgbà, ẹ mọ̀ bọ́ ṣe fìyà jẹ mí kékeré. Táwọn máa fi mí kẹ́ Ṣọlá ọmọ wọn. Ìyà gidi ni ẹ náà mọ̀.
Gbé ẹnu ẹ sọ̀hún. Gbé ẹnu ẹ sọ̀hún, Túndé. Ó fi ẹ́ ké ọmọ Ìṣọlá. Dáhùn, ó fi ìyà jẹ̀wọ́. Ṣé wo mọ̀ ẹ́ pé gbogbo bó tilẹ̀ wù kí òbí yálà àwọn tó bí ẹ àbó gbé lọ́dọ̀ ẹnìkan ni, ọ̀nà tó nǹkan lè gbà kan fi tó ẹ láyé yìí, ẹ̀kọ́ náà fi kọ́ ẹ. Ṣùgbọ́n lójú tiẹ̀ nígbà àdàgbà tó ń fìyà jẹ kì í ṣe ìyá. Wàá máa rántí ọjọ́ kan ṣo péré, ìyá yìí òun ló tọ́ mi. Ta ló bá gbé gbowó yẹn fún kó má tẹ̀ sọ fún mi rárá. Ṣọlá tí wọ́n ń sọ yìí, ṣé o rò pé dídùn mi ni wípé kò parí ìwé ẹ̀ láàrin wọ pẹ̀lú Ṣọlá ń sìn, wọ pẹ̀lú Ṣọlá, ṣé ìwọ ò rí ẹ̀tọ́ láàrin yín? Kò parí ìwé dépò tí ó máa sọ pé à certificate kan nìyí ó tó ń lè fi ṣe gidi. Òun á fi yẹn ń kàn bí àpẹ wọ́n fẹ́ kẹ́ Ṣọlá, wọ́n fẹ́ ṣe kíní kan, wọ́n fẹ́ ṣe gbá. Ó yá, sọ fún mi.
Ẹ daddy, mo ti gbọ́, àmọ́ ṣe rí, ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé ìyà yẹn pọ̀ ń gbà yẹn náà. Ìyà gidi tí mo ṣe pé kíní, ẹ wò ó. Mo sọ́rí gan, owó mi lè tẹ̀ Ṣọlá lọ́wọ́ o. Owó mi ò lè tẹ̀ wọ́n lọ́wọ́. Òun lẹ́gbẹ́ torí ẹ̀yin náà mọ̀ pé wọ́n fìyà jẹ mí, ẹ kàn fẹ́ dọ́gbọ́n máa sáàdì wọn bóyá kẹ́ lè fi mú mi wálẹ̀ ni, mi ò dẹ̀ ní gbà. Ẹ wò, ẹ gbà 100,000 ló wà bí, ẹ̀yin ẹ gbà kẹ́ ṣe máa rí nǹkan náà. Tó bá di next month, màá tún wá fún yín lówó.
Mi ò fẹ́. Tí o bá ti lè ṣe nǹkan tí mi sọ fún ẹ, gbé owó ẹ dání. Ohun tí máa jẹ títí di ọjọ́ alẹ́ mi, Ọlọ́run bá ti pèsè ẹ̀. Mi ò gbàdúrà kí n dóde ọmọ kan. Arakún láṣọ gbági o. A máa wọ aṣọ lọ síbi tá a máa ti raṣọ míì ní. Ohun tọmọ bá mú wá, àkàn àgbà pé wẹ̀ ká ṣàdá fún àwa náà jí oúnjẹ ọmọ. Àmọ́ ọmọ tó bá fi ṣe apá báyìí, àsun kó dúró sí àyè ẹ̀. Tó o bá ti lè ṣe ohun tí mo wí, kó ṣe ₦1 million ló gbé dání. Hold your money.
Daddy, ẹ jọ̀ọ́ náà. Torí náà mo ṣe ń ṣiṣẹ́ mi lẹ́lòmí náà. Ẹ gbowó yìí lọ́wọ́ mi náà.
Ọmọ tó bá ti sọ pé ẹnu mi rùn, kó dúró sórí ọwọ́ ẹ̀. Hold your money.
Ẹ fẹ́ gbà á bí, ẹ ṣáà fẹ́ máa sáìdì wọn. Ẹ dẹ̀ mọ̀ pé òótọ́ ló ń fìyà jẹ mí o. N tó máa ń sọ ni ẹgbẹ́ tágbàlagbà bá ń fìyà jẹ ọmọ kékeré. Kọ́ tí ọmọ kékeré náà ní memory o, ó máa rán lóúnjọ́ kan o. Ẹ mọ bọ́ ṣe máa ń ṣe mí gbà yẹn, owó mi ò lè tẹ̀ wọ́n lọ́wọ́ o. Owó mi ò lè tẹ̀ wọ́n lọ́wọ́, èmi mo ń lọ.
It's okay. It's okay. It's okay. It's okay.
Àfà, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Bó ti rí nu. Allahu Akbar. Alhamdulillahi Rabbil Alamin. Kí ló wá dé tó fi rí bẹ́ẹ̀?
Àfà, ṣe rí màmá tí mò ń sọ̀rọ̀ pa yìí, àwọn kọ́ ló bí mi. Lóòótọ́ àwọn ló tọ́ mi dàgbà, àmọ́ ṣe rí, wọ́n fìyà jẹ mí gan. Wọ́n fìyà jẹ mí gan kékeré títí mo fi dàgbà. Ìṣe ló ń fi mí kẹ́ ọmọ tiwọn.
Wọ́n jẹ́ kí n mọ̀ pé mi ò ní ìyá.
Allahu Akbar. Ọlọ́run wá ṣàánú yín. Ẹ̀gbọ́n táwọn Yorùbá wí ni, nínú òfin nínú ọ̀la lọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Ọlọ́run ti kó yín yọ. Kò wá yẹ kẹ́yìn fi ibi san bí, ó yẹ kẹ́ ẹ fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run ni. Àwọn Yorùbá ní olùbí ni kò tó ń wo ni. Pàápàá Ọlọ́run tó dá wa bá wa dá sí. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu. Lẹ́yìn pé ẹ kírun fún mi Ọlọ́run, ẹ gbàwẹ̀ fún mi, ẹ yọ sàká fún mi. Àwọn tó bí n tó kù kẹ́ máa wáyọ̀nù wọn. Bẹ́ẹ̀ sì ni bá àárín àtòbí ò bá tó àbáwọn tó tọ́, kò sí ọgbọ́n tó lè dá àárín ìwà tọ́lọ́run náà lè tò. Àti pàápàá ṣé ẹ̀yin nìkan ni bàbá yín bí ni?
Èmi nìkan kọ́ ni bàbá mi bí. Mo lábúrò ọkùnrin, àmọ́ ìyá tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí ló bí yẹn. Ìyẹn ni mo ní wọ́n máa ń fi mí kẹ́ ní kékeré títí tí mo fi dàgbà.
Allahu Akbar. Tọ́ bí nǹkan bá ń dààmú ẹ̀dá láyé, kò sí bí ó ti wọ́ tó tó bá tọ́ Ọlọ́run bá wa, Ọlọ́run fọ́nà hàn wá. Ihdina siratal mustaqim. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí àtúnṣe ń bẹ lórí ẹ o. Ẹ ti jẹ́ mi.
Kí wàá ní màá ṣe báyẹn sí àfà?
Ẹ padà lọ sọ́dọ̀ wọn. Ẹ lọ wáyọnú wọn. Ẹ lọ wádùnú wọn. Bẹ́ẹ̀ bá wádùnú wọn, Ọlọ́run ó dá ìgbà padà fún wa.
Àwọn àfà bí ṣe wà yìí mi ò níṣẹ́ lọ́wọ́.
Èyíkéyìí iṣẹ́ tẹ bá rí, owó tẹ bá kọ́kọ́ gbà tí ń ṣòwò oṣù yín, ẹ kó lọ fún wọn kí wọ́n yọ tí wọ́n bá fẹ́ ń bẹ̀. Tí wọ́n bá yọ, tí wọ́n bá ṣàdúrà fún yín, ọ̀rọ̀ yín ti dayọ̀ padà nìyẹn o. Gbogbo tó ń kọjá lọ yóò padà wá fún yín gbèsè ayé yín.
Àfà ṣe rí, kò ṣe pé mi náà wáṣẹ́. Mo ń wáṣẹ́ all the time, àmọ́ ṣe rí gbogbo ibi tí mò ń lọ, àwọn iṣẹ́ ìdọ̀tí ló fi ń lọ̀ mí. Bí kan ní kí n wá jẹ́ driver wọn, kí n wá jẹ́ cleaner wọn. Èmi tó jẹ́ pé ibi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, MD ni mí ńbẹ̀, kí wá máa lọ ṣàfọlẹ̀.
Allahu Akbar. Iṣẹ́ tẹ bá rí ẹ ṣe ni o. Torí bí ọlá bá bọ́ lọ́wọ́ yàn, í máa ń pẹ́ kó tó padà. Ipò tẹ wà tẹ́lẹ̀ yẹn, àwọn kan nídìí ẹ̀, Ọlọ́run ti fà àwọn kan síbẹ̀.
Kò bá jà fọlẹ̀.
Ẹ lọ ṣe. Látara pé ẹ ṣe yìí tẹ fi wádùn nú wọn, ẹ wàrà tọ́lọ́run fi yín dá, yóò ju bí tẹ wà tẹ́lẹ̀ lọ. Ọlọ́run máa ṣàgbà fún wa.
Àmín.
Owó tẹ bá kọ́ gbà kí wọ́n bá yín ṣàdúrà sí i. A ti yọ òróǹro, a ti yọ ọkùnrin ẹran nu. Ẹ̀rùn wa ṣe jẹ báyìí.
Ohun tí mo bá dà ní ilé ayé o, kò tẹ́ mi lọ́rùn o. Ìgbà ayé mi àtẹ́lẹwọ́ rẹ ló wà Ọlọ́run. Ọgbọ́n ẹ̀dá kò níye tó gbà mí o. Ìjíǹjí mi jẹ́ ń gbádùn kalẹ̀ tún sàn mí. Ṣúgà, ṣúgà, ṣúgà.
Ọkọ mi,
Ẹ rọra mà.
Olúwaṣọlá mi.
Ẹ gbẹ̀lẹ́ mà. Ẹ rọra mà.
Ah, Olúwaṣọlá mi, ìjọ mẹ́ta.
Yes ma. Adúpẹ́, ṣe dáadáa la bá yín.
Ìjàlẹ̀ ẹ adúpẹ́ fọlọ́run.
Ẹ dádì náà ńkọ́?
Ẹ wà lókè. Ká ní mọ́tò tó gbé wá.
Mọ́tò mi nìyẹn.
Irọ́ ni, irọ́ ni.
Mọ́tò mi ni. Ìkànnú èyí tọ́lọ́ ń ṣẹ̀ṣẹ̀ ṣe tó dẹ̀ máa ṣe mí láìpẹ́.
Sọpọ́lọ́run, ìwọ lọ ní.
Mọ́tò mi nìyẹn.
Ah, Olúwa ṣeun, mo dúpẹ́ ọkọ mi.
Ẹ rọra mà. Ẹ pẹ̀lẹ́.
Mo dúpẹ́ o.
Ọlọ́run ló ṣe é, kò ń ṣèyàn.
Lẹ́yìn Ṣọlá, lẹ́yìn Ṣọlá, ọmọ yín ti dé o.
Daddy! Ah, Daddy. Ẹ rọra sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Olúṣọlá.
Yes sir. Àdúpẹ́ fọlọ́, ṣé dáadáa la bá yín, Daddy?
Tẹ́ bá rí ọkọ̀ bọ̀gìnì tọmọ yín gbé wá, ó wà sálẹ̀.
Èmi ni mi ní mọ́tò yẹn ṣe ìyẹn Ọlọ́run ọba ló ṣe. Ẹ ń wò mí, Ọlọ́run ọba ni. Mo ní kẹ́kẹ́rẹ́ ayé kú oríire. Ọlọ́run ti ṣe oore tó pọ̀ fún yín. Àsìkò dé tẹ́ fẹ́ máa jẹun ọmọ.
Ó ra mọ́tò.
Ẹ mo ra mọ́tò. Èyí tí mo rà yìí ó dá mi lójú láàárín ọ̀sẹ̀ 3 sí 4 màá tún ra bíi mẹ́ta sí. Eléyìí a máa fi kẹ́rù gbẹ̀yìn ni. Ọlọ́run ti ṣoore fún yín. Kẹ́ máa wẹ̀nu ọlá, kẹ́ máa sùn nú owó. Àsìkò àti jẹun ọmọ ti tó, kò ní korò mọ́ yín lẹ́nu, dádì. Anyway, mi bá ní kẹ́ wá lọ ṣàdúrà sínsìn, ṣùgbọ́n mò ń kánjú.
Ẹ jẹ́ kó wá lọ ṣàdúrà sí i.
Ẹ mò ń kánjú ni. Ṣé mo pé nǹkan tí ò dání bí ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ni pé kó ra mọ́tò kẹ́yìn òbí ẹ̀ wá gbọ́ láti ta. Ìdí nìyẹn tí mo ṣe sáré wá ná. Ṣe yín mo ṣe ń padà bọ̀, ẹ máa ṣàdúrà sí i. Mo ní meeting pẹ̀lú àwọn òyìnbó mi kan.
Ìkan àwọn kan ti dé láti America, àwọn kan dé láti Holland àti Germany.
Àwọn òyìnbó tó ń bá ṣiṣẹ́.
Bọ́lá ṣe máa ń sọ láì nìyẹn. Ẹ kẹlẹ́ daddy, ẹ kú oríire náà. Ṣùgbọ́n kẹ́ ẹ bá lè mọ̀ wípé ẹ ti bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ. Mummy, wàhálà yà pọ̀ lórí ọmọ. Oṣù 9 lẹ fi gbé mi sínú, ọdún 3 lẹ fi pọ̀n mí. Ẹ̀yin ẹ gba 1,000.
Ṣé ọkọ mi.
Ẹ daddy, ẹ̀yin ẹ gba 500 naira. Ẹ gbà.
Ẹ gbà.
Tọ́jú owó yẹn, mi ò fẹ́.
Èmi ni mo fún yín lówó, daddy.
Yes.
Ọmọ yín fún yín lówà, owó ọmọ ni ẹ gbà, ẹ gbà lọ́wọ́ ẹ.
Ó yẹ kí n gbé gbàjú fún ẹ má rò gíríbi tó wà yẹn ni. Wọ́n di ẹ̀ ní. Iṣẹ́ kí lọ́mọ ẹ̀ ń ṣe tó ra mọ́tò láàrin oṣù 3 tó wá ń pín owó sí mi ní nǹkan ò lè dé báyàn àbí èèyàn lè fún yàn lówó, but mo fẹ́ mọ irú iṣẹ́ tó ń ṣe gan exactly. Irú iṣẹ́ kí ló ń ṣe?
Ṣé bẹ́ẹ̀ gbọ́ tó sọ pé òun bá àwọn òyìnbó ṣiṣẹ́?
Mo máa dá ọmọbìnrin ọmọ ayọ́nu o. Ṣé dọ́nà ṣé mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ẹ? Ọmọ mi ni mò ń bá sọ̀rọ̀, keep quiet.
Daddy, tó bá jẹ́ aspect yẹn ni mo máa explain. Ṣe ti rí understand? Mo sọ fún yín pé èmi àtàwọn òyìnbó lájọ ń ṣe oríṣiríṣi. Ṣó yé yín sìn? Àwọn òyìnbó mẹ́ta ni o. Mẹ́ta tán, àwọn kan wá láti Germany, àwọn kan Holland, àwọn kan London, àwọn mẹ́tẹ̀ẹ̀ta àjọ máa ń ṣe. I mean, daddy, iṣẹ́ Olúwa ni àwa márèjì ni, ẹ má tù wò, ẹ má tù wò, I mean.
I see. Iṣẹ́ Olúwa ni àwa márìdì àbí?
Bẹ́ẹ̀ni.
Tọ́jú owó tó wà lọ́wọ́ yẹn, mi ò fẹ́.
Daddy Ṣọlá, ṣé owó Ṣọlá lẹ̀ wá nígbà báyìí? Òun lẹ̀ nígbà. Gbogbo owó yẹn wá.
Ẹ fi bẹ̀ wọ́n o. Oore tí Ọlọ́run ṣe fún mi iṣẹ́ ìbẹ̀rẹ̀ ni, mo dẹ̀ máa ṣe púpọ̀ fún wọn. Ẹ máa jẹ wọn, ẹ dẹ̀ máa jẹ pẹ́. Kò sí nǹkan kan, owó wà ní Ọlọ́run ti dé, tó bá dẹ̀ ti dé kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe sí.
Àmín, àmín, àmín. Ọkọ mi má sáré o, rọra máa ṣe díẹ̀díẹ̀ o, jọ̀ọ́ torí Ọlọ́run o. Lọ́tàjọ́ máa pò nínú ilé yìí, ṣówó ọmọ tèmi lẹ̀ nígbà àbí aṣáájú tó kó wá fi bẹ́ẹ̀ tẹ̀ gbà.
Ayé pajúdé ẹni kò lẹ́sẹ̀ ń wọ bàtà.
Ẹ wò, ẹ rọra o, ẹ má pa wọn sílé ara.
Ẹni kò lórí ó máa ń wọ fìlà. Abẹ́ òrí pàgà èèmọ̀rẹ́ o, ẹ wá gbà ẹ wá gbànìyàn o. Èrè lọ́mọ ọlọ́jà ń jẹ. Èrè èrè lọ́mọ ọlọ́jà ẹni tó ń polówó ọjà ń fẹ́. Èrè ó ń fẹ́ èrè ní. Ká ṣiṣẹ́ kárẹ́rẹ́ ọjà. Iṣẹ́ ló dára ká ṣe orí. Ká má tajà èrò ṣayé.
Ẹ ò gbọ́dọ̀ gba rìpọ́ọ̀tì, make sure kó dé ọ̀fẹ́. Mr. Tunde, kí ló dé pẹ́ dé?
Mi tètè rí mọ́tò ní traffic pọ̀ díẹ̀ lára ẹ̀.
Traffic pọ̀. Mo wọnú tọ́ílẹ̀tì yẹn ń sìn yìí, mo fẹ́ lè máa gbé ibi. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà?
Ẹ má bínú, ṣe tìrì tí n bá ti clean bí tán sí, màá lọ clean toilet, ṣe ti gbọ́.
Ẹ lọ clean toilet. Ṣẹ́rí, tó ẹ bá ti mọ̀ pé iṣẹ́ ògùn yìí ń ṣe, kẹ́ bọ́ síta nu company wa, ká wá àwọn èèyàn tó wà capable tó ready láti ṣiṣẹ́. Torí ọ̀rọ̀ yín ò yé mi.
Ní traffic ló yẹ kí n pẹ́.
Traffic ló yẹ kẹ́ ẹ wo, mo sọ fún yín ni tẹ́ ẹ bá ṣọ́ra yín máa fẹjọ́ yín sun ọ̀gá ni. Ṣẹ́ gbọ́?
Mo ṣáà ti ní kó má bínú.
Kí má bínú, ẹ̀yin gangan ni kẹ́ má bínú, ṣẹ́ gbọ́?
Ẹ ìkejì ẹ̀, ṣé mo jẹ̀bi ń sìn ni?
Rárá, ẹ ẹ̀ jẹ̀bi. Ẹ bá dúró dago 11 kó tó di pé ṣe lẹ dé. Ẹ ẹ̀ jẹ́ra ṣọ́ra yín kẹ́ má bàa wọ bad record ẹ̀. Ó burú o.
Ó burú. Ẹ má bínú, ṣé àbúrò ọ̀gá lòun ni?
Mi ò mọ̀.
Látúndé.
Láre, báwo ni?
Mo wà ókè. Kí ló ṣe yín náà? Àtàwọn kan ti rí pé nínú ọ́fíìsì ẹ̀kọ́ wà múdì ni ẹ̀kọ́ ń ká gúlọ́gúlọ́ kiri ni, kí ló ṣẹlẹ̀?
Láre, ṣé gbogbo ẹ tí mò ń go through náà ṣé kò tó rò ní? Èmi tí mo níṣẹ́ gidi lọ́wọ́ tẹ́lẹ̀, tó wá dé pé condition dé tí mo dẹ̀ tún gbà fọlọ́run tí mò ń ṣiṣẹ́ àfọlẹ̀. Láre, tó bá rí bí lady tó ń pè rọ́pò yẹn bóyá sọ̀rọ̀ sí mi.
Ọ̀rọ̀ pọ̀. Ṣé ọ̀rọ̀ pọ̀ ló yẹ kí n máa ṣe báyìí? Ọ̀pọ̀ tẹ́yìn rí yẹn ọwọ́ ẹ̀ àwa ti mọ̀ wá ẹ̀ ó ní skúrì lórí gan. Ó dáa, ó tún ní dúrọ́gbà gan. Àwa máa ń fi ti Késàrì ẹ̀ fún Késàrì ni. Tẹ́ ṣe rí yẹn,
Gbogbo ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ ní ọ́fíìsì yẹn kò ń jọ àwa lójú. Lẹ́yìn kẹ́yìn gan mọ̀ ẹ̀ fún níwà ni o, kẹ́ máa fi tiẹ̀ fún tiẹ̀ ni. Gbogbo nǹkan tó bá ti ṣe ní ọ́fíìsì kó máa tẹ́yìn lọ́rùn ni kẹ́ máa gbà fún ni o. Ṣé wàá rí títí ọ̀rọ̀ àfọ̀yẹ̀ tẹ́ ń sọ yìí? Gbogbo nǹkan láyé yìí ọwọ́ kádàrà ni. Tẹ́ bá ti gba kádàrà, gbogbo nǹkan láyé yìí ó máa lọ dáadáa náà.
Láàrin ṣorí tí n bá gba kádàrá, ṣé màá máa ṣiṣẹ́ àfọlẹ́ yìí ni? Mo gbà fọ́lọ́run náà ni, àmọ́ ọmọ ẹgbẹ́ ńgbà míì tó bá sọ àwọn ọ̀rọ̀ kan fún mi, ó máa rí bákan lára yẹn. Anyway, wo jẹ́ ká gbé tiẹ̀ sí lóòótọ́. Jọ̀ọ́ tó náà, mo ní ìdí fífọ̀ kékeré kan látọ̀dọ̀ ẹ̀.
Favour irú kí ni ẹ?
Jọ̀ọ́, mo ní ìdí bíi ₦2,000, jọ̀ọ́ kó yá mi ₦2,000.
2,000 naira. Ẹ̀gbọ́n tí mi kàn ṣe wà yìí, mi gan ò gara, mi ì kárí pákéjì lásán mo kàn fi ń gbé ní ọ́fíìsì. Ọlọ́run.
Ah, Láàrin, jọ̀ọ́ tó lọ́nà bá mi wá sórí, mo ní ìdánwò yẹn urgently nítorí Ọlọ́run, mo ní ìdí urgently jọ̀ọ́.
Urgently.
Bẹ́ẹ̀ni.
Mo ti wá mọ̀ pé nídìí urgently, ẹ lọ sí admin, wọ́n á yá yín lówó. Tó bá lè di parí oṣù, wọ́n á deduct ẹ̀ nínú salary yẹn.
Ẹ sórí, mo mọ̀ pé tí n bá lọ síbẹ̀ ó máa yá mi. Àmọ́ sórí ti salary yẹn gangan ló ń ṣe mí. Sórí salary mi yẹn, ó ti ní nǹkan tí mo fẹ́ fi ṣe. Mi ì fẹ́ yọ ₦1 báyìí, mo fẹ́ kó dín bẹ́ẹ̀, ó ní nǹkan tí mo fẹ́ fi ṣe.
Ẹ̀yin fẹ́ lo salary títí yín?
Ẹ mo fẹ́ lò ni.
Ẹ dẹ̀ fẹ́ kí ó dín. Tí mo ayé sọ fún yín pé mi ì náwó sí, nǹkan tẹ́yìn tí aláàlú sọ fún mi ní pé kí n lọ sí admin, bóyá kí mi lọ yáwó fún yín àbí. Ẹ jọ mí lójú gan Ọlọ́run. Ẹ̀gbọ́n mi, tí mo kó yín jẹ gan, ẹ downgrade mi gan, wàláhì tàlá Alájí ń gbọ́. Kí mi lọ sí admin kí n lọ yáwó fún yín. Ọ̀rọ̀ yín ó ṣàbí mo ti ń fura sí yín. Tèmi kan ṣe wà yóò dà, ẹ jẹ́ n sọ fún yín, ṣé mi kò ní bùkátà yìí tèmi ni? Mi ní bùkátà yìí tèmi ni. Ẹ wá ní kí mi lọ sí admin kí n lọ yáwó fún yín. Sàtúnà ọ̀rọ̀ yín ó ní ìdààmójútó gan, ó dàbọ̀ ń dì mí.
Daddy, mummy, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ̀yin ni mo wá bẹ̀. Mo rí pé mo ti ṣẹ̀ yín. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ọmọdé ló ń ṣe mí gbà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi.
Ẹ wò, ẹ wò, Daddy Túndé, ẹ jẹ́ kó sọ nǹkan tó máa sọ kíákíá. Ṣé àwọn kẹ́ mò ń lọ sí ṣọ́ọ̀bù? Nǹkan tó bá bá ní gangan ni kò sọ, torí mi ò ráyè gbogbo orú eléyìí, mò ń lọ ṣọ́ọ̀bù.
Túndé, kí ni nǹkan tí ó bá wa gan pàtó, kí ló fẹ́ ká ṣe fún ẹ?
Daddy, mo fẹ́ kẹ́ ẹ dáríjì mi ní àgàgà mummy, kẹ́ bá mi bẹ̀ wọ́n kó foríjì mi. Mo ti realize mistakes mi nígbà yẹn. Àṣìṣe ni, ẹ jọ̀ọ́, ọmọdé ló ń ṣe mí, kán ṣàdúrà fún mi, ẹ jọ̀ọ́.
O realize mistake ẹ.
Kán dáríjì mi.
Má ṣe o, ó mà ṣe Ọlọ́run. Ṣé o ráyè lóde báyìí sìn? Ṣé ìwọ lè mọ̀ ẹ́ pé o tún lè padà tún wá dọ̀bálẹ̀ pé o máa bẹ nìkan báyìí? Àwọn àgbàlagbà sọ pé ẹyin ẹyin ni ohun tó bá ti bọ́lẹ̀ báyìí pẹ́, ó máa fọ́ ni, kò ṣeé kó mọ́. Ẹni tó bá máa kó, ó máa kó papọ̀ mọ́ yẹ̀pẹ̀ ẹni tí ò dẹ̀ ní ṣe jẹ. Dáhùn, wàá gbéra sìn, ṣé wàá sọ pé ẹ wọ́ṣẹ́ wọ́ṣẹ́ wọ́ṣẹ́. Dá kò burú. Kí ni nǹkan tí o fẹ́ ká ṣe fún ẹ báyìí sìn? Kí ló fẹ́ ká ṣe pàtó?
Daddy, ibi tí mo ti ríṣẹ́ ń sìn, iṣẹ́ àfọlẹ́ ni mo rí. Salary tí mo dẹ̀ máa kọ́ gbà rè, mo wá ní kí n mú wá fún ẹ̀yin àti mummy. Ẹ kẹ́ yọ ń bẹ̀, kẹ́ lè ṣàdúrà fún mi, kí ọ̀nà mi lè là.
Kí ni gbogbo kàtìkàtì? Ṣé wọ́n sọ fún ẹ pé èmi ni mò ń ṣe ẹ ni? Níbi tẹ́ ẹ lọ lọ́wọ́, wọ́n sọ fún ẹ pé èmi ni àjẹ́, èmi ni mò ń ṣe ẹ. Àbẹ́ ẹ̀túngbọ̀n kan tọmọ, ṣé ẹ̀túngbọ̀n kan tọmọdé yìí tún sọ báyìí? Ṣé ẹ tún gbọ́?
Ìyá Túndé.
Ẹ wo ẹ, ibi tẹ́ ẹ dàgbà dé yẹn dá dúró ń bẹ̀. Ṣé o ti yẹ yín? Ìyá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí o. Olúwaṣọlá lorúkọ ọmọ tèmi. Ẹ má fi orúkọ ọmọ ọlọ́mọ pè mí, mo bí ọmọ tèmi. Má forúkọ ẹ pè mí o.
Ó dáa, kò bí mo ti gbọ́. Ṣùgbọ́n ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́ o. Àní pa, àní fẹ́ kó kù. Ṣé salary ẹ nìyẹn àbí? Èló ló wà ńbẹ̀?
₦15,000 ni.
₦15,000. Àdúpẹ́, àdúpẹ́. Mú owó yẹn fún ìyá ẹ̀. Mú ètò wa mọ̀ kó ṣàdúrà.
Kí ni kí n ti ṣe? Kí lẹ fẹ́ kí n ti ṣe? Kí ni nǹkan tẹ fẹ́ kí n ti ṣe? Ah ah, ebi ò pa mí, bẹ́ẹ̀ ni mi dẹ̀ lójú kòkòrò tí ilé oge tó gé jẹ. Sọ̀rí níwòyí ìjẹta ni ọmọ mi Olúwaṣọlá ló wá fún mi ní 200,000. Ó dẹ̀ promise mi pé ní oṣooṣù ó wá máa fún mi ní 100,000. Kí wàá lọ fẹ́ kí n ti ṣe? Ṣé pure water ló fẹ́ kí n fi rà ni? Àbókẹ́ kí n fi ra sweet?
Ebi ò pa mí, mi dẹ̀ lójú kòkòrò. Ṣó ti yẹ?
Ẹ má bínú mọ́ mi, ẹ jọ̀ọ́.
Ìyá, tó bá ṣe wípé lóòótọ́ lóòótọ́ ìfẹ́ kan ṣo péré ló wà láàárín èmi pẹ̀lú ẹ̀, ò ní kọ̀ ọ̀rọ̀ sí mi lẹ́nu. Àti Ṣọlá àti Túndé, ìwọ ló ní àwọn méjèèjì. Àgọ̀ ló ń pa òun lọ. Ó dẹ̀ ti realize mistake ẹ̀ bó ṣe wà yẹn sìn ló ṣe sá padà wá. Ẹ kí ló dé tó wà ní dáríjì? Kí ló tó ní ṣàdúrà fún? Gba envelope yẹn lọ́wọ́ ẹ̀, yọ ohun tí ẹ̀mí ẹ̀ bá yọ, ṣe àdúrà fún.
Ẹ gbà, ẹ gbà lọ́wọ́ mi, ẹ gbà.
Ṣàdúrà fún mi lọ́wọ́ ẹ̀ náà kò ṣàdúrà.
Á dáa fún ẹ, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbígbà, ọ̀nà àlà fún ẹ. Gbà. Ẹ gbà, ẹ gbà mú lọ́ṣọ̀gbọ̀n.
Mo yọ̀ǹda tinútinú ni tí mo fẹ́ kó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀.
Ẹ rí, ẹ wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ tẹpá mọ́ṣẹ́ yín dáadáa. Pàápàá jùlọ, ẹ kún fún àdúà àtàwẹ̀. Àdúà sayful mu'min. Kò sí tí mùmínì fi ń jagun láyé tó ju àdúà lọ. Nípasẹ̀ àdúà yìí, á padà wá rànú Ọlọ́run. Ọlọ́run á gbàdúrà wa.
Àmín. Ẹ̀ ń tèmi tí ń rò ní pé nísìnyí tí mo ti lọ tọrọ àforíjì lọ́dọ̀ àwọn òbí tó bí mi, mo rò pé bóyá kí n fi iṣẹ́ àfọlẹ̀ yẹn sílẹ̀, kí n lọ apply fún iṣẹ́ ń bò mí.
Ẹ má fi iṣẹ́ tẹ̀ ń ṣe lẹ̀ o.
Kí n má filẹ̀.
Abẹ́gbọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ làdúà ń gbà. Bádùà bá gbà tán, agbára aládùúrà ò ní ká. Ìjọ ta bá bímọ kọ́ ni yóò rìn. Òun náà ni kẹ́ máa ṣe lọ títí á fi rànú Ọlọ́run.
Kí n ṣe máa ṣiṣẹ́ àfọlẹ̀ yẹn lọ.
Gbà tán ní ká ẹ fi iṣẹ́ lẹ̀, kí lẹ fẹ́ máa jẹ? Ṣé máa tọrọ oúnjẹ káàkiri àdúgbò ni? Ọlọ́run má ṣe ti yín bẹ́ẹ̀ o.
Àmín.
Ẹ máa ṣe lọ, àdúrà ń bọ̀ wá gbà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Kí n ṣe máa lọ ṣiṣẹ́ àfọlẹ̀ yẹn lọ.
Ẹ máa ṣe lọ, Ọlọ́run á gbà fún wa.
Mo ti gbọ́. Àmín.
Ẹ tún padà wá dúpẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á tẹ́wọ́ ká ṣàdúrà. Bismillahir Rahmanir Rahim. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Ya huwa ya man la huwa illa huwa ya man la ilaha illa huwa. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Sallallahu alaihi.
Wa sallam.
Ó sì jẹ́ nìyẹn.
Ó wá di jọ́wọ́ báyìí.
Ah, gbogbo ìgbà tó bá ti nídìí ẹ pè mí, I mean, mo wà ń lé fún ẹ. Ó kàn jẹ́ pé owó tá a sọ yìí, nǹkan tí mo bá ń bẹ̀ kọ́ nìyẹn o.
Má bínú, máa send ẹ̀ tó kù sínú account ẹ̀ láàárọ̀ la.
Send ẹ o.
Ah ah, tí a ń lọ náà nìyẹn.
Kí ló fẹ́ kí n ṣe? Ah, okay. Wow. Okay. Ó dàbọ̀. Go take care.
All right dear. Èmi kan ti fẹ́ máa kúrò. Yeah, mo ti fẹ́ máa kúrò. Mo ti wà ní mọ́tò gan already. Oh, tí bá ti débẹ̀ máa call ẹ. Yes. All right dear. O ṣé. Bye.
Hello.
Hi.
Hi. Ah, you are very beautiful. Fine gan.
Oh, thank you.
Ó rẹwà púpọ̀, ẹwà tí ò lábàwọ́n.
Thank you.
From head to toe. Wow. Anyway, Ṣọlá lorúkọ tèmi.
Orúkọ tèmi ni Ọláìtàn. They call me Sugar, so o lè pè mí ní Ọláìtàn Sugar.
Sugar. Wọ́n ṣe orúkọ yẹn fún ẹ. You are indeed what is called sugar.
Thank you.
Hey, jọ̀ọ́ tó bá mind torí Ọlọ́run, ṣó lè fún mi ní bíi 5 minutes? I mean, kí mi àti ẹ fi mọ́ra wa, get to know each other better. No, no, don't say no. Don't say no. Don't say no.
Ó máa ṣe o. Actually, mo ń lọ síbì kan ni mo dẹ̀ wà in haste.
Oh.
But mo lè fún ẹ ní card mi.
Oh, that's fine.
Ìkòkò tuntun tá a gbé kaná o, ń bọ̀ wá dúdú.
All right. My card, please.
Ìyàwó tá a fẹ́ lọ́mọge o, àtòdìyàlè.
Thank you.
Bẹ́ẹ̀ ni dídì bàbá
Yeah.
Sugar.
jẹ́ tóní
Thank you very much.
All right. Take care.
Èrè lọ́mọ ọlọ́jà yá jèrè.
Ẹ wa mọ́tò jẹ́jẹ́, ṣe ti gbọ́.
Ẹni tó polówó ọjà ń fẹ́ ìgbà ó lọ bí Ká ṣiṣẹ́ kárẹ́rẹ́.
Yeah, ṣé wà okay? Èmi náà wà, mo wà. Ọlá ìtàn. Mi ò ní parọ́ fún ẹ, àtijọ́ tí mo ti rí ẹ, mi ò gbádùn o. Sincerely. Fún mi láyè kí n rí ẹ náà, àti ẹ sọ̀rọ̀. Eh, fine. Níjọ́ wo? Saturday yìí. Oh, God bless you. Láìtàn, God bless you. Bí time wo? All right, all right. Máa yọjú sí ẹ. Thank you very much, baby. I appreciate it. Bye.
Ló wá ní Ṣọlá. Ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Ọláìtàn ṣúgà lórúkọ ọmọ yìí. Ṣúgà ni tó bá rí ọmọdé yìí, ó pọ́n délẹ̀ ni. Ọmọ yìí dùn.
Really?
Ah!
Bó ṣe ń sọ̀rọ̀ lórí fóònù gan-an, ó ṣòpó ti nífẹ̀ẹ́ ọmọ yẹn.
Ah, mi gbọ́dọ̀ máa fẹ́ ọmọ yìí. Ah! Tí wọ́n gan bá rí wàá kú síbẹ̀.
Anyway, ó ṣáà lówó lọ́wọ́ ṣá.
Ah, irú ọmọ yìí ò gbọ́dọ̀ máa lò ó lọ́wọ́. Ah, parents ẹ̀ gan show nice ride, bàtà tó wọ̀. A ní tó bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ lórí fóònù, ó dá mi lójú pé Nàìjíríà kọ́ ló bọ́ ọmọ yẹn sí. Yé, ọmọ yìí dùn. Ṣe ló dàbí kí n máa là? Kí n máa.
Irọ́ ni. Anyway, ọ̀rẹ́, jẹ́ ń já ẹ o. Má lọ wà carried away pẹ̀lú beauty o. Ó yẹ kó yé ẹ, owó ni kókó.
Ah, ó yé mi pàdé mi. Ah, owó ṣe pàtàkì, ó ṣe kókó, ó dá mi lójú pé màá rówó gbà lọ́wọ́ ọmọ yìí. Ọmọ eléyìí, ah, kò lè mú mi jẹ. Màá gbà dànù.
Sórí gbogbo beauty kìíní èyí nìyẹn, owó ni foundation.
Wàá ṣe.
Kò jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ.
Master, master.
Take time.
Ah, mo bá ilé rẹ̀, mo bá ilé rẹ̀, wọ́n ló bá.
Take time.
Ìkòkò tuntun tá a gbé kaná o. Ó ń bọ̀ wá dúdú. Adúdú. Ìyàwó tá a fẹ́ lọ́mọge o, àtòdìyálé.
Ìwọ Ṣọlá, gbogbo ọ̀rọ̀ tí mo bá ń bẹ sọ lónìí ni kó máa gbọ́ o.
Bẹ́ẹ̀ ni bídì bàbá jẹ́ tónídìí ni ó dá o.
Torí wọ́n ní abẹ́rẹ́ kan ò kí ń kọ òun aṣọ, kọ̀ǹkọ̀ kan ò dẹ̀ kí ń kọ òun odò.
Tónídìí ló máa dà o. Èrè lọ́mọ ọlọ́jà yá ṣeré o.
Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ báyìí ló máa ń gbọ́.
Kẹ̀yà ẹni tó ń polówó ọjà ń fẹ́. Ìgbà ó lọ bí òréré o. Ká ṣiṣẹ́ kárẹ́rẹ́ ọjà. Ṣẹ́gbọ́n mi ọ̀rẹ́ mi orí mi má máa fi kóró ṣayé.
Jókòó nìyẹn. Ẹ lè kú àlejò wa.
Oh, àlejò nìyẹn o.
Your house is very beautiful.
Oh, thank you very much.
I mean, very colorful. Sweet.
Ó ṣé gan.
Ah, Ọláìtàn sugar.
Èmi nìyẹn.
I say. Ṣé mi ò ní parọ́ fún ẹ. Látijọ́ tí mo ti fojú kàn ẹ́, òun ní mi ò ti gbádùn. Yeah. Ṣùgbọ́n lénìí tó fún mi láyè láti wọnú ilé ẹ wá, I mean, tó fún mi láyè láti bá ẹ sọ̀rọ̀, ah, inú mi dùn gan.
Kí ló dé? Kí ló wá lè tó yẹn?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ. For any man torí ẹ bá pé tó dẹ̀ máa appreciate nǹkan tọ́lọ́run bá bá ṣe, a kò gbọ́dọ̀ rẹ̀ kó má dààmú.
Okay, oh, so kí ló wá fẹ́ kí n ṣe fún ẹ báyìí?
Yes. Ah, Láìtàn. Jọ̀ọ́ máa fẹ́ bẹ̀ ẹ́, ṣe lè fún mi láyè ní ìgbésí ayé ẹ?
Hmm? Fún ẹ láyè ibi tí báwo?
Yes, ọmọ nǹkan tí mò ń sọ. I mean, no, kì í ṣọmọ kékeré Láìtàn. Ayé tí ọkùnrin máa ń fún obìnrin ní ìgbésí ayé ẹ̀, tóbìnrin náà dẹ̀ máa ń fọkùnrin. Àmọ́ ká mọ́ra wa dáadáa, kó máa jù sí mi, kí n máa hàn, kí mi náà máa fẹ́ sí ẹ, kó máa la.
Anyway, nǹkan tó sọ yé mi, tí bá sọ pé kò yé mi, irọ́ ni mo pa.
I know.
But Ṣọlá, ṣo sure pé olówó lọ́wọ́ ṣá? Torí bó ṣe ń wù mí, ẹni tó bá máa bá mi jẹun, ó ní láti múra gidigidi. Mi ò dúró ní Sùúrùlérè rárá o. At all, fine, I'm sorry there's love, but o lè ká ní pé Sùúrùlérè ni mò ń dúró sí. Ìwọ náà ò ní walk into my house kó ní pé ó fine, ó beautiful. No, mi ò sí ní Sùúrùlérè at all.
I see. Oh, okay. Tó bá jẹ́ tówó, nǹkan tí mo kàn máa sọ fún ẹ ni pé fún mi láyè kí n prove ara mi fún ẹ.
Oh, very good.
Ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Oh yeah.
So, ibo ni o ti fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa prove love ẹ̀ ń sìn?
Ibo ni wọ́n ti fẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní prove ẹ̀? Oh yeah.
Ṣọlá, Ṣọlá. Okay, fún mi ní 5 million kó dẹ̀ ra car fún mi.
Car àti 5 million.
Oh, ó ti pọ̀ jù. O ò lè ṣe.
No, irúfẹ́ tí mo ní sí ẹ kò sí nǹkan tó pọ̀ jù. No, mo dẹ̀ lè ṣe. Nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé but sórí ti mọ́tò yẹn, tó bá lè fún mi ní like a week or two, mọ́tò yẹn máa kàn ẹ́ lára.
5 million kọ́?
Tó bá mind, like few hours sísìn, ma get it available and a lè bẹ̀rẹ̀ láti bẹ̀.
Good. Thank you.
Yes.
Oh, come give me a hug.
Oh, a hug. Okay. I'll definitely máa ṣe.
Very good.
Yeah.
Ìkòkò tuntun tá a gbé kaná o, ó ń bọ̀ wá dúdú.
Light on sugar.
Adúdú. Ìyàwó tá a fẹ́ lọ́mọge o, àtòdìyálé.
Dàpọ̀.
Bẹ́ẹ̀ ni bídì bàbá jẹ́ tó nídìí ní ó dá.
Dàpọ̀. Báwo ni wà? Kò sí much. Mo stumble on one project ni.
Project.
Yeah, business kan wà tó fi lọ. Project ṣá. Project mo wá need bí ₦2 million láti fi kún owó tó wà lọ́wọ́ mi kí n fi sí project yẹn síwájú ṣọ.
2M.
Yeah.
Wọ́n fi ilẹ̀ lọ ẹni àbí?
Ilẹ̀ kọ́. Ṣé lẹ̀ ní ṣá?
And then project wo ló ní ìdádúró owó yẹn fún?
Wo Dàpọ̀, má jẹ́ kí n farapamọ́ fún ẹ. Yóò yẹ jẹ́ kí n la fún ẹ, jẹ́ kí n bẹ̀ fún ẹ bó ṣe lọ. You understand sí? Ṣòrí ọmọ tí mo sọ fún ẹ pé mo ṣe pàdé yẹn, Ọláìtàn Ṣúgà, òun ni mo fẹ́ náwó yẹn lé lórí.
Láìtàn yẹn.
Mo fẹ́ náwó yẹn lé lórí ni. Kò yẹ. Ṣé ọmọ yìí ó jẹ́ kó yé mi wípé òun wọ́n gan. Pé tí bá máa bá òun jáde, mo ní láti lówó lọ́wọ́. Èmi náà dẹ̀ bò ṣe tó owó nǹkan bẹ́ńbẹ́lẹ́ ni. Ó ní òun ò sí ń sùúrù lérè o. Aṣáà fà á sọ́tún àjù sósì àfàmọ́ra lọ́wọ́ gbogbo ẹ̀ ṣàmúṣà need bíi 2M láti fi kún tọwọ́ mi kí n lè meet up pẹ̀lú demand ọmọ yẹn.
Olúwa ní Ṣọlá.
Yeah.
Ah, mi máa ń sọ fún ẹ tó. Òun láti wà careful pẹ̀lú bóyá máa ń fall cheaply fáwọn ọmọ yìí o. No, nígbà tó sọ pé o need bí over ₦2 million ẹ fún ọmọ yìí. Lẹ́yìn tó bá rí ₦2 million yẹn kọ́, what next?
Dàpọ̀, Dàpọ̀, ó yẹ kó mọ̀ pé mi kò ń sùn, kò yẹ. Ṣùgbọ́n ọmọ yìí ó dá mi lójú pé ọmọ yìí lówó lọ́wọ́, ọmọ yìí kárí gan. Sórí tí n bá fún ní nǹkan tó béèrè tán, kò yẹ tí mo dẹ̀ débẹ̀, tí n bá débẹ̀, tí mo register ara mi, tí mo mark register níbẹ̀, ó mọ̀ náà, ìwọ fúnra ẹ mọ̀, máa gba times 10 nǹkan tí bá fún, times 20 nǹkan tí bá fún, ó mọ̀, ó mọ̀ náà. Ọmọ yìí lówó lọ́wọ́, investment ni tí máa jẹ, tí máa farabalẹ̀, tí máa jẹ forever. Oh.
Ó yé mi lóòótọ́, like you rightly said, investment, you understand? But sórí ibi tí ẹ̀rù àwọn ọmọ yẹn kàn máa ń bà mí sí ni pé ẹ̀yin máa ń fojú kékeré wò wọ́n, ẹ̀rù bóyá ń pọ́n láìtàn yẹn náà, ó fààyàn, ó ṣe ẹsẹ̀ wọn máa ń gùn, and that's why I don't do them.
Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, ah, gbàgbé ẹ̀. Kò ń ṣerú láìtọ́ yẹn. Kí lè kí yẹn mọ̀ bọ́tí ni kí ló mọ̀, kò mọ anything. Bí mo ṣe ń wo ọmọ yẹn bó ṣe wà yẹn, Ọlọ́run bóyá ló máa gbé jẹ̀díjẹ̀dí rí. Ọmọ yẹn kò lè mọ anything láìtàn. Èmi máa wọlé síbẹ̀, máa sinmi síbẹ̀ ni, máa rọrọ, máa jẹ́, máa take time mi. Ah, mo strategize ni, planning ni ìbàdí mi, kí ló ń sọ yìí?
Kò sí wàhálà.
Ah,
Màá arrange owó yẹn fún ẹ.
yéè, aṣọ ẹ̀yẹn, jẹ́ ká lọ, jẹ́ ká tètè lọ.
Aago òṣìṣẹ́ ni.
Ah, mi mọ̀ pé báńkì ti close with passport lélẹ̀.
But kò sí wàhálà, lágbára Ọlọ́run. Àá arrange yẹn lọ́la.
Be very early.
Ó ti yẹ. Kò sí wàhálà.
Kò sí wàhálà. Àṣírí dáàsì, mo mọ̀ kó fẹ́ progress mi.
Love boy. Love
Kí mi náà tẹ̀síwájú, kí n move lọ́tún lọ́sì lọ́sì bá àṣírí bàdí mi.
bó ṣe dáa nìyẹn.
Dáàsì ọmọ yẹn àrògbó ń bá ẹgbẹ́ máa sinmi sí lára, kò yẹ, máa bẹ̀rẹ̀ sí ní jẹ́ tèmi.
Mr. Lover Boy.
Màmá jẹ́, màmá jẹ́, wàá jẹ́ rush. Èmi ń ṣe nǹkan ní kitchen mi wá ń lé mi jáde.
Dapsy, àṣeré Yomi, àṣeré my master.
Yes, come in. Ẹ Rọ́pò, níbo ló ti rí CV yìí?
Sir? Oh, ó wà lára àwọn CVs tó submit the last time tá a ṣe employment. Ó dà pé ó get missing náà ni, but mo wá rí lánàá, mo wá kó mọ́ àwọn ìtọ́ ẹ̀ṣẹ̀ submit.
You are very stupid. Wọ́n náà pọ̀ nǹkan tó sọ lẹ́nu, o misplace ẹ̀.
Ẹ má bínú, sir.
Wo skills ẹ̀ nìyí, wo qualifications ẹ̀. Wo mo máa pẹ́ ní ìsìn. Tó bá sọ fún mi pé òun ti ríṣẹ́ ń bò mí, òun ò lè bá wa ṣiṣẹ́ ń bì báyìí mọ́, ìwọ gan gbàgbé pé iṣẹ́ ìtọ́ ń báyìí.
Ẹ má bínú.
Get out of this place! Get out of it!
Ẹ má bínú.
Ayé pajúdé ẹni kò lẹ́sẹ̀ ń wọ bàtà. Ẹni kò lórí ó máa ń wọ fìlà abẹ́ òrí pàgà èèmọ̀rẹ́ o ẹ wá gbà ní. Ẹ wá gbànìyàn o. Èrè lọ́mọ ọlọ́jà ń jẹ́ èrè èrè lọ́mọ ọlọ́jà. Ẹni tó ń polówó ọjà ń fẹ́ èrè ó ń fẹ́ èrè. Ká ṣiṣẹ́ kárẹ́rẹ́ ọjà.
Hello.
Iṣẹ́ ló dára
Hello, ta ni ẹ?
Ẹ jọ̀ọ́, ṣé Mr.
ká ṣe ká
Babatunde Adébáyọ̀ ni mò ń bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, ta ló ń sọ̀rọ̀?
Orúkọ tèmi ni Saheed Ayanwale láti Collins Venture Nigeria Limited. A fẹ́ kí ẹ wá sí ọ́fíìsì wa ni.
Ẹ mo wà round. Ṣé mo lè máa bọ̀ ń sìn?
Tẹ́ bá lè make it, a máa appreciate gan. A máa expect yín, ṣe gbọ́.
Ok sir, mo ń bọ̀, mo ń bọ̀. Ọ̀gá ní wá sọ́fíìsì àwọn. Ṣé kò ń ṣe pé ọmọ rọ́pò ètò ti lọ fẹjọ́ mi sùn ṣá?
Yes, come in. Yes. Kí ló fẹ́? Kí ló wá?
Ẹ̀yin lẹ pè mí.
Mo ní kó wá.
Ẹ tẹ́ ní kí n wá rí yín.
Èmi pè é pé kó wá. Ṣáyọ̀! Ṣáyọ̀! Ń gbọ́, kí ló dé tó fi aláwọ̀ máa kó wọnú ọ́fíìsì mi?
Ẹ wọ́n sọ pé ẹ̀yin lẹ pé àwọn pé káwọn wá.
Mo pè ẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni sà, tẹ́ ní ṣé mo wà round pé kí n máa bọ̀, pé máa appreciate ẹ̀ tí n bá wá.
Ẹ àbí wọ́n ni Babátúndé Adébáyọ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣé wọ́n ló ní CV?
Ẹ tèmi, orúkọ mi ni Ẹ̀mí mú ní.
Ẹ Ṣayọ̀, you can go. Yeah. Ẹ sorry o, ó ti tó ìgbà wo tẹ́ ti ń ṣiṣẹ́ níbí báyìí?
Ẹ bí oṣù 4 sí 4 months yà.
You mean 4 months ago lẹ ti submit CV?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ kí ló wáyé jẹ́ pé cleaner ni ó wá rí ṣe pẹ̀lú gbogbo skills àti qualifications ẹ?
Ẹ ṣe rí, nígbà tí mo wá fún interview, wọ́n ní àwọn ti employ àwọn èèyàn táwọn fẹ́ employ tán, ìpèsè cleaner ló kù. So then mo dẹ̀ níṣẹ́ lọ́wọ́ and mo ní family tèmi náà, so mi ní choice mo láti ṣe náà ni.
Anyway, mi ní láti ṣe interview fún yín mọ́. Ẹ máa resume sí bíbá as general manager company. A máa fún yín ní àwọn kankan. Ẹ gbà, ẹ lọ sí account department, wọ́n máa fún yín ní 50,000 kẹ́ fi sí àpò yín. So a máa san owó kan sí salary account yín, so ẹ lè fi arrange ara yín kẹ́ fi get àwọn one or two things tẹ́ mọ̀ pé ẹ need fún iṣẹ́. So torí tó bá dijọ́ Monday, ẹ máa resume sí bíbá gẹ́gẹ́ bí general manager iléeṣẹ́ yìí.
Ẹ Ẹ má bínú sá o, ẹ mí pé mo ti di general manager ní company.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mo bá dà ní ilé ayé o, kò tẹ́ mi lọ́rùn o.
You're welcome.
Ìgbà ayé mi àtẹ́lẹwọ́ rẹ ló wà Ọlọ́run.
All right.
Ọgbọ́n ẹ̀dá kò níye tó gbà mí o. Ìjíǹjí mi jẹ́ ń gbádùn kalẹ̀ tún sàn mí. Ṣúgà,
Oh, Surely Bobo.
ṣúgà,
Hello, Surely boy.
Ọláìtàn ṣúgà.
How are you?
ni mo fẹ́.
How are you?
Ṣúgà,
Láìtàn. Ṣòrí gẹ́gẹ́ bí àdéhùn wa. You see, mi ò kí ń ṣe àdéhùn kí n má múṣẹ. This is ₦2.5 million.
Oh, are you serious?
Another ₦2.5 million.
Ah, wow. Ah, ah. Hey, Ṣọlá, ó máa jọ mí lójú gan o.
Ah,
Oh, thank you very much.
you're welcome.
Thank you, thank you. Thank you.
Sórí èmi ò kì í sọ̀rọ̀ kí n má múṣẹ. Ó ní mọ ìyá rẹ̀. Sórí kò sí nǹkan tó pọ̀ jù fún ìfẹ́ tí mo ní sí ẹ. Mo lè ṣe anything. Níjọ́ yẹn mo kàn ń wò ẹ́ béèrè ₦5 million. Mo wò pé mẹ́rin. Káìpọ̀ béèrè ₦10 million or 20 million, bí mo ṣe máa kó wá nìyẹn.
Really?
Yes! But mi ò gbọ́dọ̀ kọjá nǹkan tó béèrè. Kó má dàbí pé mò ń bẹ́.
Oh, mo say I appreciate the lay. It's very nice. Thank you very much.
You're welcome.
Thank you.
Ṣùwárí bí mo ṣe ń bọ̀ tí mò ń kówó yìí bọ̀, nǹkan kan sọ sí mi lọ́kàn gbà. Mo rò pé tí n bá sọ fún ẹ, á dàbí ìgbà tó yẹ pé mo pa nǹkan mọ́ra mi nù ni. Mo wá wò pé irú mọ́tò tó béèrè yẹn, ẹ bóyá kí n kúkú fún ẹ ní ti tèmi, kó máa.
Oh. No, o need láti gbé mọ́tò tiẹ̀ fún mi. Ó ṣáà ti promise mi pé ó máa ra míì fún mi in the next 2 weeks.
Yes, yes.
Oh, I don't mind. Máa dúró dìgbà yẹn.
Oh, that's fine. Mo wò pé kó má máa pẹ́ ni.
Ah, no, mi ò mind.
Kó bá lè mọ̀ pé I can do anything for your love.
Máa dúró.
Yeah, so ibo ni ká ti bẹ̀rẹ̀ báyìí?
Oh, anyway, ìwọ náà ti try, o ti gbìyànjú, so we can start something.
Ibo wá ní ká fi pàdé sí? I mean.
Oh, anyway, tó bá fẹ́ ká fi pàdé sí, a máa fi pàdé sí. Tó bá invite mi, màá wá. Tó bá dẹ̀ jẹ́ ilé mi náà, fine, èmi ni mo ní kọ́ mi kò sẹ́ni tó fẹ́.
Your house?
Yes.
Fine. Very good. Ah, it's a comfortable place. Èmi náà wà okay. Jẹ́ ká lọ báyìí báyìí náà.
Ah, ah, so fast. Ah, ṣé ó ti ń gbá lára ẹ̀ tó yẹn ni?
Ah! Ọlá ìtàn ṣúgà lápè. Opportunity lost can never be regained.
Oh.
Ó ti ń gbá seriously. Come on.
Ó mọ nǹkan tèmi ń rò. Mo wò pé ká fi sí weekend, you get, so ká jáde, ká ṣe fàájì, ká club, then ká darí sílé, ká wá ká wá ṣe gbogbo ẹ̀, you understand?
Ìyẹn náà wà okay. Ká wá máa bọ̀ nílé àbí?
Of course.
Ká wá yí lọ. Ìyẹn náà wà okay. Full package nìyẹn. Èmi ní kì í ṣe half package tẹ́lẹ̀ ní yìí lọ.
Oh, no, not so fast.
That's fine, that's fine. Kò sí kanjú bẹ́ẹ̀.
Thank you so much. Thank you. So grateful. Mm. Thank you.
Thank you, darling.
Thank you.
Abikinde ẹ̀kú ọ̀nà.
Oh, no, thank you. All right.
Oh, good.
All right, dear. Have a good day.
You too.
Be good.
Ọláìtàn ṣúgà.
Thank you, dear. Shirley boy.
Nice one.
Bye. Ma ṣùgbọ́n, ma ṣùgbọ́n, ma ṣùgbọ́n.
No, I'm fine.
Ma ṣùgbọ́n. Thank you, dear.
Yeah.
Bye.
Tó bá torí owó tara rẹ̀ fèèyàn o.
Okay then.
Tó bá torí ọlá tara rẹ̀ fáyé. Oníkù síbi kan, ayára ẹ̀ tán pátá. Láì ní san kọ́bọ̀ kan, Sanni Ali ṣe kìlọ̀. Tó bá torí owó tara rẹ̀ fèèyàn o. Tó bá torí ọlá tara rẹ̀ fáyé. Oníkù síbi kan, ayára ẹ̀ tán pátá. Láì ní san kọ́bọ̀ kan, Sanni Ali ṣe kìlọ̀. Kí ló ń jẹ́ tí ò tán? Àyàfọ́lá Ọlọ́run. Kò sẹ́ni tó dá tó gbàgbé, ẹ má sáré àsápajúdé. Tó bá torí owó tara rẹ̀ fèèyàn o. Tó bá torí ọlá tara
Má bínú pàdé mi. O mọ̀ pé yóò gbọ́dọ̀ sọ̀rọ̀ àfi tí gbogbo ètò bá parí.
Ẹ bọ̀ ń bo ló wá dáa pẹ̀lú gbogbo ètò tó palẹ̀?
Ah ah, ó ti gbàgbé ni. Ó ti gbàgbé. Èyí ní appointment mi àti ṣúgà.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ẹ bọ̀ dìmẹ́ǹdìmẹ́ nǹkan kókó.
Ah ah, nígbà tí mo gọ̀, nígbà tí òye borí mi ò pé mo ti lo. Ìyẹn ti dàpọ̀ mẹ́jẹ̀.
Ó ti ń ṣiṣẹ́ ní body already.
Torí yẹn gangan ni foundation. Ah, kò sí wàhálà, ọmọ ìyá mi. Nǹkan tí kò fẹ́ sọ fún ẹ ni pé tó bá dọ̀hún, kò ṣọ́ra ẹ̀ o, ojú lálá kan fi ń ṣọ́rí.
Orí tí mo gbáradì, mo ń kó gbogbo ẹ̀ lúra ni. Nǹkan tó ń kó sọ́dọ̀ ọmọ yẹn ti pọ̀ jù, mí gbọ́dọ̀ má gba times 10.
In fact, jẹ́ n parọ́ fún ẹ. Sórí lórí ọ̀rọ̀ ọmọ wọn ní àbí ṣúgà yìí, èmi gangan fún ara mi, mo ní hope pé màá rí nǹkan kan tó cogent báyìí láti fi hàn pé ṣúgà lélẹ̀.
Wàá ṣe rí, ọ̀rẹ́ mi.
Tó bá ti dọ̀hún, ojú lálá kan fi ń ṣọ́rí o.
Kò sí Kò séwu, kò séwu.
Ó ti yé ẹ. Òun láti wà very very careful.
Ó séwu, ó ti gbẹlura ọmọ yẹn, easy penetration.
Èsì àwọn ọmọ wàá ṣe orí.
Àní bàdí mi. Láìtàn ṣúgà, láìtàn
Ìkòkò tuntun tá a gbé kaná o, ó ń bọ̀ wá dúdú, adúdú.
ṣúgà.
Ìyàwó tá a fẹ́ lọ́mọge o, àtòdìyàlé. Bẹ́ẹ̀ ni bídì bàbá jẹ́ tónídìí ni ó dá o. Tónídìí ló máa dà èrè lọ́mọ ọlọ́jà yá.
Ọláìtàn, mi ò ní parọ́ fún ẹ. Mo enjoy ara mi gan-an ni.
Oh, oh, trust me, ó ṣe bẹ̀rẹ̀ ni, why you enjoy more, more, more.
Sincerely. Ah, really? Ṣe ló dàbí pé mo ò ṣerú ẹ̀ rí?
Yeah. Oh, trust me now, ọmọ ni ṣúgà lọmọ.
Ah. Ah, Ọláìtàn ṣúgà. Okay, fine.
Yeah.
Ṣorí bí mo ṣe ní mo ṣe bẹ̀rẹ̀ yẹn, èmi náà wàá ṣe bẹ̀rẹ̀ ni. Ṣorí promise mi yẹn, màá fulfill ẹ̀.
Very good. Mm.
Thank you very much.
All right, darling.
Ah.
Kí lélẹ̀? Mo dáná. Ẹ̀jẹ̀! Ẹ̀jẹ̀! Ibo mo ti rẹ́lẹ̀? Yé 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 yé! Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀! Mo gbé.
Okay, dear. All right, weekend. Maria, take care. Bye.
Ẹ̀jẹ̀. Ẹ gbà mí. Kí lélẹ̀?
Ah! Yeah!
Ṣúgà, kí ló ṣe?
Ah,
Mi mọ̀. Ah! Ẹ̀jẹ̀ rẹ̀. Oyún bàjẹ́ mọ́ yín lára ni.
Oyún ò bàjẹ́ mọ́ mi lára.
Kí ló wá fẹ́ jẹ?
Mi mọ̀.
Ẹ jẹ́ a máa lọ sí hospital, ẹ jẹ́ a máa lọ sí hospital.
No, no, no. Bàmí kò Bọ́lájí, Bàmí kò Bọ́lájí kó wá gbé mi délé. Yọ, ah, mo dára.
Ọláìtàn, omi ti tẹ ìwọ̀gbìn lẹ́nu. Ẹ tẹ̀ dúró, bó ló ti ṣe náà? Ọmọkùnrin wo ni wo àti ẹjọ́ lájọṣepọ̀ gbẹ̀yìn?
Ah, ọmọkùnrin kan báyìí tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé ni ọ̀dọ̀ mi ló sùn mọ́jú. Bó dẹ̀ ṣe lọ tó láàárọ̀ yìí báyìí ni mo tí mo sì ni mo rí pé ẹ̀jẹ̀ tí ń dà gbogbo ara mi.
Eléyìí lágbára. Ọgbọ́n sórí kò yẹ kó jẹ́ gbogbo ejò ní jíjẹ. Wọ́n ní bẹ́ẹ̀ ní ṣe máa rí ọ̀la ò rí bẹ́ẹ̀. Ní mú babaláwo dábàá ojoojúmọ́, ọba ti béèrè sí wo. Sọ fẹ́ bò tọrọ, ọfẹ́ bò tọrọ. Sórí ọmọkùnrin tẹ́jọ lájọṣepọ̀ òun, irú iṣẹ́ tí ń bẹ lára rẹ̀ ní bẹ lára rẹ̀.
Ah, ayé mi. Bàbá, ìjọ,
Àbọ̀rúbọ̀ yìí ó bàbá. Àbọ̀rúbọ̀ yìí ó bàbá.
Bàbá, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Olúwaṣọlá.
Ẹ jẹ́.
Bàbá, wákàtí wákàtí báyìí, ẹ̀jẹ̀ ló yà lójú ara Ṣọlá.
Bàbá, ọmọkùnrin tí mo sọ fún yín pé ó sọ̀dọ̀ mi mọ́jú tẹ́jẹ̀ fi ń dà lára mi rèé.
Dàpọ̀, ọmọbìnrin tí mo bá lájọṣepọ̀ rèé. Òun ni mo bá lájọṣepọ̀ tí tẹ́jẹ̀ fi ń ya. Láìtọ́, Láìtọ́ Peter.
Ìwọ náà Peter.
Láìtọ́ Peter ó ṣúgà.
Ìwọ náà Peter.
Ṣọlá, Ṣọlá, jẹ́ àfẹ́sí wa láti wá ń bí báyìí.
Ọláìtàn, ọmọkùnrin tó sọ̀dọ̀ rẹ mọ́jú rè.
Ó ní bàbá, ó ní.
Lóòótọ́ ọ̀dọ̀ tiẹ̀ ni wọ́n sùn mọ́jú.
Olórí burúkú ni.
Ẹ mọ̀ rè tẹ́ ẹ bá gbọ́ pẹ̀kírẹ̀kí, bájá bá kẹkùn àfẹ̀jẹ̀wẹ̀. Ọmọdé yìí méjèèjì ti kókó làbẹ́làbẹ́. Ẹ̀jẹ̀ lẹ́yìn bàbá ọbẹ̀ dandan. Sẹ́yìn náà mọ̀ bàbá ṣé o mọ̀ pé tí ń bẹ lára tiẹ̀? Ní bẹ lára tiẹ̀.
Láìtọ́, ó ṣọ́gun. Ó ṣọ́gun. Bó ṣe dà tó yìí, ó ṣọ́gun. Láìtọ́ Peter. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Yá ló ń yà.
Bàbá, ẹ ṣàánú wa. Ẹ má wò wá báyìí. Ẹ rí bẹ́jẹ̀ ṣe ń ya lára ẹ̀. Tó bá kọ̀ntínú, tó bá ya báyìí díẹ̀ sí, ẹ̀jẹ̀ á tán lára ẹ̀ bàbá.
Tí bá ní kí n ṣe ra báyìí, ẹ̀jẹ̀ ní. Tí bá ní kí n ṣe ra báyìí, ẹ̀jẹ̀ ní ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ bàbá.
Gbẹgbẹgbẹ wájú mi.
Ọ̀kárí okú làákàyè. Àwọn ojú ni kì í sàrùn mú, àmọ́ lágbára lọ́wọ́ àwọn ìyá mi, lágbára lọ́wọ́ àwọn onílẹ̀, àwọn aláyọ̀ bẹ̀rẹ̀ àfihàn tẹ́rẹ́ àrògbọ́n dá sí i, ara wọn sì yá. Dàpọ̀.
Wo tó bá jówó máa sanwó kí tèmi tiẹ̀ dá.
Bàbá iyekíye máa fún yín.
Mi ò mọ tiẹ̀.
Ta ló máa sọ tiẹ̀ tẹ́lẹ̀?
Kó máa bá kiri olórí burúkú olóṣì.
Ìwọ náà bí ta.
Aṣàbàrà méjì ni ẹ́.
Ìwọ náà jọlù.
Olórí burúkú olóṣì.
Olóṣì.
Ìwọ fẹ́ lò ní dá lára ẹ̀.
Ìwọ gan ló ní fẹ́.
Ó máa bá bẹ́ẹ̀ kú ni. Tèmi máa dá tiẹ̀ máa kọ̀ntínú.
Dàpọ̀. Bàbá. Dàpọ̀. Bàbá. Tó bá kú òòṣà, tó bá kú abọ́ rẹ̀, ó dá mi lójú pé òòṣà ó jẹ̀kọ. Sórí ní ti ń ṣe àwọn èèyàn ẹ̀hún kì í ṣe nǹkan kékeré o. Bẹ́ẹ̀ mo sọ fún wa, kì í ṣe nǹkan kékeré. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wọn wípé ń ṣe ẹ̀jẹ̀ ó dá lára wọn, yóò dà.
Ẹ ṣeun bàbá.
Lágbára àwọn onílẹ̀ yóò dà. Àmọ́ n tí ń bẹ lẹ́yìn rẹ̀ ọgàntì ọ.
Ẹ ṣeun bàbá, ṣùgbọ́n kí ni tó wá ń bẹ lẹ́yìn ẹ̀yìn bàbá?
Sórí àwọn méjèèjì, wọ́n mọ̀ ọ̀rùn tí yóò ju ìgbẹ́ lọ. Kì í ṣe òórùn tí ìgbẹ́ mọ̀ ń sọ o. Sórí lè tọ́jọ́ kùn kò lè rí obìnrin tó lè fẹ́ wọn láéláé. Tó bá pe adẹ́tẹ̀ kò lè dá lóhùn, tó bá pe abuké kò ní jẹ níhò.
Adẹ́tẹ̀.
Wọn ò lè jẹ́ kankan lójú ẹ̀. Ṣé o wá rí lè tó jóbìn tó bá gbìyànjú títí lá, tó bá lóhùn ó lọ rè kẹnu sọkùnrin fúnra òun, tó bá po oníbàárà kò ní dá lóhùn. Bẹ́ẹ̀ mo sọ fún ọ bí wọ́n ti wà títí láyé nù.
Bàbá, ẹ dákun, kí ìlà wa lè ṣe sí yẹn, ẹ jọ.
Tá a lè ṣe sí tí n tá a bá ṣe sí bá wà, n ò ní pé ọ̀wá yìí máa wá sọ fún wọn bó ti bá kú nù.
Bàbá, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ àwa nǹkan ṣe sí yẹn bàbá.
Ká wá nǹkan ṣe sí. Tí n tá a bá ṣe sí bá wà, n ò ní pé ọ̀sẹ̀gbẹ̀ kan. Ó mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ tó ojú ọ̀gbẹ̀rẹ̀ dáfánù ló mú jẹ́ mú wọn wáyé.
Ó dà bàbá, ṣe rí títẹ́lẹ́jẹ̀ dé yẹn, ẹ jẹ́ àkọ́kọ́ fòpin sí yẹn náà. Tẹ́jẹ̀ bá dúró, èyí tó kù yẹn a máa mójútó.
Ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yá lọ.
Bàbá.
Báwo ni gbogbo nǹkan ṣá?
Kò bá dìsà.
Ìyàwó ẹ̀ náà kọ́?
Ó wà, ó wà. Ó lóun náà débi ń jẹta.
Bẹ́ẹ̀ ni, ó débi báyìí, ó débi ń jẹta. Nígbà tó ó lóun bọ̀ láti ibì kan, ó ti ra àwọn kankan wá, tó ṣàgbé wọn sínú orí tóun àti màmá yẹn jọ ń dọ̀wẹ́kẹ́ ń bẹ̀. Sí Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀, á dúró tiẹ̀. Gbogbo nǹkan tí o bá dáwọ́lé á yọrí sí dáadáa. Sí ilé ayé tó ń wò yìí, ó kéré, ó dẹ̀ ó fẹ́lẹ́ púpọ̀. Ìrírí tí àgbàlagbà bá rí náà ló máa fi bọ́ ọmọdé. Ìwọ pẹ̀lú ìyàwó ẹ̀ bó ṣe wà yẹn, sùúrù ló máa fi bá lò. Sùúrù ni kò fi bá lò. Kómìdè kómi tó ń kó lè ṣe. Mi ì sọ pé èèyàn lè react sí nǹkan tí ò bá nífẹ̀ẹ́ sí o, but jẹ́ kí sùúrù pọ̀ ju ohun tó máa gbà react lọ. Tí nǹkan bá ṣẹlẹ̀ tó bá fọ̀rọ̀ lọ rẹ̀, ọ̀rẹ́ mi lè máa sọ pé kí nìkan mi lè gbárù ẹ̀, àwọn obìnrin bẹ́ẹ̀ máa kí nìkan máa irọ́ ló ń pa o. Abániwí kì í bá ní dá, abánidá kì í bá ní débẹ̀. Bẹ́ẹ̀ sìn bí o bá ti lọ sùúrù, ẹni tó wù àti òdà ó máa padà change fún ẹ̀ tó bá yá.
Ẹ káàbọ̀ mọ́ mi. Àwọn ènìyàn, ẹ káàbọ̀ mọ́. Ẹgbẹ̀lẹ̀ tí ń bọ̀, mo ti ń dúró dè yín tipẹ́.
Ẹ ọ̀dọ̀ àbúrò ẹ̀ náà mo kúkú lọ. Àbó dáàdì ò ṣàlàyé fún ẹ.
Ẹ àmọ́ mọ̀ ẹ, èmi náà mo lọ wò lánàá.
Ó sọ bẹ́ẹ̀ olùdọ́dọ̀ òun. Ṣé o rí nǹkan tí Ṣọlá kó wá sí báyìí? Àbó ò rí báyìí.
Mọ́ mi ò ti tó, ó ti tó. Ẹ wò, ẹ jẹ́ kí ara ẹ tẹ̀ kọ́kọ́ yánu. Ẹ jẹ́ kọ́ lọ́n bá wa lébi dànù nù. Tára ẹ bá yà máa bá wí. Àsìkò àti máa ròyìn ẹ̀kọ́ la wà ń sìn iṣẹ́ ti gbọ́. Ọlọ́run bá wa fún lálàáfíà.
Àmì o.
Nǹkan tí mo sọ fún màmá yẹn nìyẹn. Nígbà míì lóru báyìí kò ní sùn. Wọ́n ọmọbìnrin yìí ṣé nǹkan mi ò dé báyìí? Nígbà tí gbogbo nǹkan bá dé báyàn, sùúrù pẹ̀lú àdúrà ní. Tí èèyàn bá ti lọ gbé nǹkan sórí ẹ̀mí jù, ìgbà wo ni èèyàn tún ní kọ́lé àrùn míì sí ara rẹ̀ lára? Ẹ́ bá sọ̀rọ̀ dáadáa, ó ti yẹ.
Anyway, ẹ wò, dáàdi, mo ti pẹ́, mọ́mí náà mo ń tẹ̀sẹ̀ dúró dè. Mo ti fẹ́ máa lọ. Mọ́mí, ẹgbàá tí ń rè 200,000 lọ́wọ́ mi. Dáàdi, 100 lélẹ̀. Tí ń ló pọ̀ last time, 100 lélẹ̀.
Ṣé
Ẹ jẹ́ kí tiwọn náà pọ̀ lọ́tẹ̀.
Wo ṣé ọkọ mi, ó kúkú ní pàdé àgbákò.
Àmì mà.
Wàá máa rí ṣe o.
Àmì mà.
Inú ò ní tán wú ẹ.
Àmín.
Wò ó wà ní tẹ́nítì kàìkà ò ní tẹ́nítì ẹ o.
Àmì mà.
Ò ní pàdé abínú ẹni.
Àmín àṣẹ.
Ò ní rà ní fẹsẹ̀ sí, ò ní rà ní rà. Ó ṣé ọkọ mi o. Ah!
Ẹ jẹ́ màá lọ.
Kò burú.
Ó dà
Ṣùgbọ́n ọ̀rẹ́ tó ṣe.
Ó ṣé ọkọ mi. Pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ mú yẹn wá kí n fi papọ̀. Ẹ ṣá mọ̀ pé ìnáwó la máa ná ibi tí lọ́dọ̀ ọmọdé yìí.
Ẹ gbogbo ẹ̀ tí mo ti ń ná tẹ̀tẹ̀ náà kì í ṣe pé mò ń gbà lọ́wọ́ ẹ̀. Owó làbọ̀rọ̀ bí mi tọ́jú owó, jẹ́ kí mi tọ́jú owó tèmi. Ìwọ mú tiẹ̀ dání. Èyí tó mú dání náà bá kú lówó yáǹsì náà, ẹ ọkùnrin náà ló máa forí kó gbogbo ẹ̀. Jẹ́ lọ tọ́jú nǹkan mi.
Indomie.
Ẹ jọ̀ọ́, má bínú, Indomie yìí máa jiná.
Indomie alpha, ṣé kí n má parọ́ fún ẹ? Mò ń parọ́ pé mo fẹ́ jẹ Indomie ni. Ìwọ gangan ni mo fẹ́ ra, ìwọ gangan. Sórí Indomie tó ń ṣe yìí, kó tiẹ̀ jẹ́ inú ilé mi ló ti wá ṣe fún mi, ó máa make sense gan. Ẹ máa fọ́ mú ara
Ẹ gbọ́wọ́, kí ni problem ẹ ná?
Ọ̀rọ̀ mi, ọ̀rẹ́ yé mi, ọ̀rẹ́ yé mi, mo ti wá hash jù, máa mú lọ́wọ́ ẹ̀lẹ̀ rárá.
Kí ni problem yìí?
A ní mo fẹ́ kémi àti ẹ wà papọ̀. Ṣé wọn tèmi àti ẹ bá jọ ń wọlé tà.
Gẹ́nu dákẹ́jọ́, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Wọ́n tẹ̀ ń pẹ̀lú ọkọ tó ní ìwò ìgbín yọjú. Wọ́n tẹ̀ sọ pé mò ń wá ọkọ, ṣé irú ẹ̀ là ń sọ ni?
Rọra fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, mo mọ weak point ẹ bó ṣe wà yìí, mo mọ.
Rárá, ìwọ olóòórùn burúkú yìí, ó pera ẹ lọ́kùnrin. Ó mọ̀ pé bó ṣe wà yìí ò dá lọ́kùnrin, ó tiẹ̀ dá kábọ̀. Wo díẹ̀ ń sọ fún ẹ, tó bá tí ò bá mọ̀, tó bá yẹ pé Indomie ló fẹ́ wá máa ṣe mí kó wá máa ṣe, tó bá gbá nǹkan mi wáyà ṣe dìde. Dìde kúrò ń bí, dìde, fi mí lẹ̀.
Wá fìyẹn lẹ̀, wá fìyẹn lẹ̀, ó yẹ.
Àní ò fi mí lẹ̀, kúrò ń bí.
Wá ní kó má pariwo sẹ́yìn, ṣùgbọ́n káwọn èèyàn pọ̀ ládùúgbò, má jọ kó máa.
Ẹ pé kí ni ìwọ tó ń hùwà ìranù, tó mọ̀ pé òun hùwà ìranù kan, kúrò ní báyìí. Ó lọ máa lọ. Olóòórùn àtẹ̀wé bó ṣe rí, nǹkan tó dáná ń wu ọ̀lẹ. Kó ra ní kọ́kọ́ sì lọ. Ẹ gbà mí, èmi sí olóòórùn yìí.
Tó bá torí owó.